أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، وبه نستعين، عونك يا معين، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله الملك العزيز الجبار، وصل اللهم على ذاك النبي الطاهر المطهر وعلى آله الأخيار وأصحابه ذوي الأنوار وسلم، آمين يا الله. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ̀kẹ́ atọrọ̀gẹ̀ fún aṣáájú ẹ̀dá Anábùwà Muhammadu. Àlékún kẹ́ àlékún gẹ̀ kó má pín sórí ànábì, kó bá wọn ará ilé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀ lápapọ̀, àwọn almuhajirun, al-ansar, Olúwa mọ́sàbá kẹ́ gbogbo wọn, àwọn àtàbíọ̀n àtibáwò tàbíìn, Olúwa bá ṣàlékún kẹ́ rẹ̀ fún gbogbo wọn. Ẹ wá kárí àwọn àlùfáà wa tí wọ́n ti lọ nílùú Ìlọrin, àwọn àfáà wa gbà tí wọ́n ti lọ nínú ẹ̀sìn, bẹ̀rẹ̀ látòrí àfáàgbà Sheikh Alimi, Sheikh Adam Abdullahi Ìlórí Babalágége tànà, Sheikh Kamaluddin Adabi, Sheikh Yusuf Al-Argbayi, àfáàgbà Lágbàgídòmà, àfáàgbà Ndásọ̀láti, Sheikh Yahya Lágòdì, Olúwa mọ́sàbá kẹ́ gbogbo wọn lápapọ̀ wọn bí wọ́n ti pọ̀ tó lọ́hùn. Ẹ wá kárí àwọn àgbàfà tí wọ́n ṣẹ́kù lónìí, ọlọ́mọ́sàjẹ́ kí á rí wọn pẹ́ ládàásà lẹ́sà Babalágége tòní, Maulana Mudirul Markaz, ẹ̀dàkọjá sàdámà náà dáadáa, àlékún àláfíà tó jiná ọlọ́mọ́sàbá ṣe fún bàbá, àlékún máa ń so ìǹtẹ̀lé tìrẹ Ọlọ́run ọba, ọlọ́mọ́sà máa ṣe fún wa. Gbogbo ọ̀tá Babalágége pátá, Olúwa, èrò ọ̀tá ọlọ́mọdé kò ṣẹlẹ̀ wọn. Bẹ́rù ọ̀tá ó bá máa ṣe eré ọ̀tá náà ni kó máa fi rí gbé nǹkan rẹ̀. Wọlá ya nabuwa Muhammad. Lábẹ́ bẹ́ẹ̀, bàbá wa gba táyé ṣe, Maulana Fadilatu Sheikh Alhaji Abdulwasin Salman Atayese Jakmal Asadul Wa'idina, ọmọ Babalágége Abu Rayyan, ọlọ́mọsàjẹ́ kí á rí yín pẹ́. Ọba tí ó ní ká máa jẹ àlùbáríkà mímọ̀ lára yín, mímọ̀ náà, Ọlọ́run dákun má jẹ́ ó di fíafíà láyé. Ọlọ́run má bàlá káyìí náà jẹ́. Wọlá ya nabuwa Muhammad. Gbogbo tó luwa mi ti ṣe fún yín lóore tẹ́ ń rí ní dùnú, tẹ́ ń torí ẹ̀ ń dúpẹ́ fọlọ́run, Ọlọ́run dákun má fọwọ́ bàjẹ́ kàn án. Èyí tẹ́ tó ń béèrè lọ́dọ̀ Ọlọ́run láàánú lóore gbòógì, Ọlọ́run má ṣàtúnṣe fún yín. Wọlá ya nabuwa Muhammad. Wọlá agbára la hawla wala quwwata illa billah. Àfi bẹ́ẹ̀ náà àfi kí àwọn àlùfáà wa gbà, ìmáàmù wa gbà ní state, bàbá wa Iléwú, Ọlọ́run má ṣàjẹ́ kí á rí yín pẹ́. Ọba tó ní kẹ́ ẹ máa tẹ̀lé àwọn àgbàlagbà pẹ̀lú ìfẹ́ látijọ́ yìí tí sì ń gbè yín, àìní gbè yín mọ́, Ọlọ́run dákun má tọ́ka rẹ̀ sí yín. Àwa fi bẹ́ẹ̀ náà àfi kí gbogbo àwọn àlùfáà lápapọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Nísìnyí báyìí, àwọn jàmáà wa wọ́n ń retí àti gbọ́ sálámà lẹ́nu bàbá àgbà táyé ṣe, tí ó já sí wípé ní gbogbo ìgbà tí a ò bá ti gbọ́ sálámà náà, ọkà etí ìbalẹ̀, bẹ́ẹ̀ ni àlàáfíà etí ìjọba. Sálámà Maulana òun ní máa ń jẹ́ àlàáfíà fún wa. Tá a bá sì ti ń gbọ́, àlàáfíà sì máa ń jọba nínú ayé wa. A máa lọ́dọ̀ bàbá wa gba táyé ṣe láti sálámà sí gbogbo ilé.
Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuhu. Naam, ntí ó torí ẹ̀ gbé wa wá sí láìfù ní halkọ̀ tòní, òun náà ni gẹ́gẹ́ bàbá wa gba Maulana Asadul Wa'idhin bí wọ́n ti máa ń bá wa yanjú àwọn ọ̀rọ̀ tó bá ta kókó, tí wọ́n ó sì máa yanjú ẹ̀ tí sì ń gba yíyàn. Wọ́n á máa bá wa tú àwọn kókó náà, yín sì ń gba tútú. Ọba jíjí wọn fún wọn tú tí sì ń fún wọn yàn látijọ́ yìí, Ọlọ́run dákun mọ́kọ̀dé àìníyàn àìní tú sí wọn mọ́. Ọláyà nàbọ̀wá Muhammad. Òun náà ni wípé bàbá àgbà táyé ṣe wọ́n ti já mọ̀ nípa ọ̀rọ̀ ṣíà tí a wà lẹ́nu ẹ̀, àwọn tí wọ́n ń jẹ́ ṣíà, wọ́n ti já mọ̀ nípa wọn, bó ni wọ́n ti jẹ́, kí ni jẹ́ ṣíà gan, wọ́n ti já mọ̀ nípa rẹ̀. Wọ́n sì ti bá wa sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a sì jàǹfààní lára wọn láwọn alukọ̀ tá a ti ṣe sẹ́yìn. Àmọ́ lónìí, ìbéèrè mẹ́ta náà ló gbé wa wá lónìí. Àkọ́kọ́ ìbéèrè náà ni wípé àwọn ṣíà yìí, òun ni àwọn kan ń torí ẹ̀ bú Babalágége wípé wọ́n ń sọ̀rọ̀ sí sọ̀hábà, wípé bí ìṣe àwọn ṣíà ti rí nù. Gbogbo ẹ̀lẹ́ tí wá yẹn nàná fún wa, ẹ̀ ti já mọ̀ wípé bẹ́ẹ̀ kọ́ lórí o. Ní tí àwọn fẹ́ mọ̀ ń bẹ̀ lónìí ni wípé àwọn ṣíà gan, ìjẹ́ wọ́n lẹ́sẹ̀ ńlẹ̀ gẹ́gẹ́ bí àwọn Alùsùnà náà ti lẹ́sẹ̀ ńlẹ̀? Àkọ́kọ́ béèrè nu. Ẹ̀kejì ń bẹ ni wípé ìjà lè rí nínú àlùmọ́ nábì tó ṣẹ́kù lónìí, àbáwọn àlùmọ́ nábì tí wọ́n ti ṣáájú láwọn tàná, tí wọ́n wá lè ṣiṣẹ́ tí ó wà lóore tó iṣẹ́ àwọn sọ̀hábà àbí tí ó ju tàwọn sọ̀hábà lọ. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn. Èyí tó sì kẹta, òun náà ni wípé kí èèyàn ó yanu kó sọ pé bàbá mi kì í ṣẹgbẹ́ ọ̀kankan nínú sọ̀hábà lọ́dọ̀ tòun. Ẹ dákun, ọ̀rọ̀ náà ó ta kókó, àwọn èèyàn sì ti ń ferí sọra wọn lọ́tún lósì, wọ́n ti ń ferí gbára wọn lérí ọ̀rọ̀ náà. Àwọn kan ní kò sí ní tó burú ń bẹ̀, àwọn kan ní ọ̀rọ̀ yìí ó burú jáì nínú pé èèyàn ń bú sọ̀hábà náà ni. Àmọ́ àwa ti gbọ́ ọ̀rọ̀ nípa rẹ̀ lẹ́nu bàbá àgbà táyé ṣe òní yìí náà ni àwa fẹ́ jẹ́ kẹ́ ẹ bá wọn yanjú ẹ̀. Irú ọ̀rọ̀ náà, irú kí ló kó sí? Ìjẹ́ ó tọ́ bẹ̀ kéèyàn ó sọ àbí bò gan ló ti jẹ́? Ntí a fẹ́ jẹ́ kí ẹ bá wa yẹn ní ìrọ̀lẹ́ yìí nù, kí Ọlọ́run mọ́sà bá yanjú gbogbo ẹ̀ wala ya nabi a'anakumullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله آل الله وأصحابه وأهل لا إله إلا الله.
Àmín ya Allah.
Akira wa pé a tún kú dédé àsìkò tí a wà yìí.
Insha Allah.
Pẹ̀lú kíkí ọlà èyí tí a máa fi kíra wa nínú ilé ọlà pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Ṣáájú kí a tó máa lọ, a tún kí bàbá wa lágége.
Bàbá wa Maulana Mudirul Markaz.
A yìí tún ṣàdúrà fún wa.
Gẹ́gẹ́ bí aládàá wa.
Ka'adatina al-ma'rufa.
Gẹ́gẹ́ bá a ti máa wa. Gbogbo gbà bẹ́ẹ̀.
Wípé inú àwọn ọmọ kéwúre láàrú ara wa sí kọlọ́mù mọ́sàájì àwà nù rẹ̀.
Àmín ya Allah.
Àsọpọ̀ ọmọ kéwúre ni wá o.
Insha Allah.
A ní laaru lasiru laaru pé àwà o ti bá wọn.
Yakumullah.
Wa nas'alullaha ta'ala an yusaddika umniyatana.
À ń bẹ lọ́hùn kó sọ aládàá wa àbí pàǹtàmọ́ náà kó sọ di
Wa an yaj'alana fi husni dhannina.
Kó sì fi sínú àwọn èrò dáadáa wa tá à ń rò.
Wa an la yaj'alana min alladhina yaquluna ma la yaf'alun.
Ọlọ́run má wá fi wá sínú àwọn tí ó mọ sọ tí ò lè ṣe. Mo nífẹ̀ẹ́ bàbá Lágége, bẹ́ẹ̀ sì ni ìhà nínú ṣe sí pé kò nífẹ̀ẹ́ bàbá náà.
Ọlọ́run má fi wá sínú wọn.
Ọlọ́run má sì wá
wá sínú àwọn tíṣẹ́ rẹ̀ ó máa sọ̀dáka ọ̀rọ̀ rẹ̀ tí ń sọ.
Àmín ya Allah.
Ká tó wá lọ, àwọn èèyàn ó tún máa retí kíni tí a tún fẹ́ wí lónìí.
Yakumullah.
Báwọn olólùfẹ́ ó ti máa retí, làwọn ẹni tí èso olólùfẹ́ náà wọ́n máa retí.
Bẹ́ẹ̀ ni.
Alladhina fi qulubihim maradun.
Àwọn tí nǹkan ṣe Ọkàn wọn, bẹ́ẹ̀ ni nǹkan ṣe làákàyè wọn.
àwọn tí nǹkan ṣe ọkàn wọn. Àmọ́ ká tó lọ, ká lè bá àríbi lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á tún ṣe bá a ti ń ṣe fún baba Lágége. Èyí tí mo fẹ́ ká dán wákà lónìí, mọ́lá Dáúdà bàndírì rẹ̀ ń kọ́ lọ dáadáa, káwọn èèyàn tún gbádùn wákà tòní náà.
Bẹ́ẹ̀ ni, kó tù wá lára.
Gẹ́gẹ́ bí wọ́n ti máa gbádùn rẹ̀ nígbà gbogbo gbà.
Insha Allah.
Àwọn èyí tá a ti dá lóhun, a rí pé àwọn èèyàn gbádùn ẹ̀ dáadáa.
Kọ́dà wọn ti ha.
Kódà àwọn ti kó wá ti ha.
Insha Allah.
Ẹ tún wá ha ilé yìí náà, abẹ́ẹ̀ ní ha.
Aha.
Àwọn Yorùbá tí wọ́n bá fẹ́ kọrin wa lẹ́gbẹ̀rin abẹ́ gbẹ̀rin.
A ó gbé.
Wọ́n á pé a gbẹ̀rin. Ẹ bá ń pè Mudirul Marikazi bàbá rere.
Bàbá rere.
Ẹ máa wọ́n, ẹ máa kọ́ ni Mudirul Marikazi bàbá rere.
Bàbá rere.
Ọmọ Sheikhu Adama bàbá tiwa.
Bàbá tiwa.
Tẹ ẹ ti gbọ́ bí mo ṣe wí. Mudirul Marikazi bàbá rere.
Bàbá rere.
Ọmọ Sheikhu Adama bàbá tiwa.
Bàbá tiwa.
Fún ilẹ̀ mi gígùn àtàlàfíà o. Èyí tó fẹ́ lù sí ni Ilahi ana unadika. Ọlọ́run èyí ń pè ọ́ nù.
Tí bàndírì ọmọ sọnù, báwa bá ti ń ṣàdúrà fún bàbá, bàndírì ọmọ wa ní ìláhi ana unadika, ìwọ Ọlọ́run wọ là ń pè, ìwọ ni Jákèmálì ń pè, ìwọ náà ni o sì dáhùn lórí ẹ̀. Má fi ṣe bàbá Alágége rán ọ̀tá.
Àmín ya.
Àánú tọ́ bá ṣe fún bàbá Alágége, má fi rọ́ta, kò ní jíṣẹ́ o.
Allahumma àmín. Yóò jàǹbá ẹ̀.
Yọjà ń bá rẹ o. Àwọn tọ́jú olólùfẹ́ ni wọ́n máa fi rántí. Mo ní gbogbo ẹni tí ń ṣàdúrà fún mùdírù kọ́ làdúrà rẹ̀ gbà.
Bẹ́ẹ̀ ni.
Làdúrà rẹ̀ ọ̀dọ̀ọ̀dọ̀ bàbá.
Ẹni sì lóhun nífẹ̀ẹ́ bàbá Lágége kọ́ ló nífẹ̀ẹ́.
Gbogbo wọn kó nífẹ̀ẹ́ wọn, ẹlòmíì ó ṣàdúrà, Ọlọ́run lẹ́yìn màláíkà ẹ hóde àdúrà rẹ̀ má jẹ́ ọ lọ.
Masha Allah.
Torí apá kan ìpín ń bẹ lábẹ́ àdúrà rẹ̀. Gbẹ̀yìn bá ní gbogbo tá à ń fẹ́ mú di ọlọ́mọṣà bá wa ṣe á rárá, eléyìí bu ni ọ̀nù.
Ìyẹn yẹn rí ẹ̀ ni.
Kí la mà tó ń fẹ́? Àmọ́rù wa yìí la gbọ́dọ̀ la tó sọ pé gbogbo ń tá a fẹ́ fún bàbá wa kọ́ lọ́hùn ó ṣe, tẹ́nìkan ò ṣe, tẹ́nìkan ò ṣe ní yẹ lọ́wọ́ wò.
Masha Allah.
Ẹ̀yìn lè ṣàdúrà fún bàbá Alágége kẹ́nìkan á lóun ó gbé àdúrà mi lọ láàbù. Wọn à ní gbé lọ láàbù.
Need operation.
Kò nídìí dàrẹ́tì ní ọmọ lọ. Mudirul Imarikasi bàbá rere. Ọmọ Sheikhu Adama bàbá tiwa. Fún ilẹ̀ mi gígùn àtàláfíà o. Tẹ́ ò fèjì ṣe Olúwa ìpẹ́.
Mùdírù lè má rí kàsí.
Bàbá rere ọmọ Sheikhu Adama bàbá tiwa. Fún ilẹ̀ mi gígùn àtàláfíà o. Ẹ̀wọ̀ ajánásí, ẹ̀wọ̀ mọ́là rọ́wáyù. Mudiru lè márí kàṣí bàbá rere. Ọmọ Sheikhu Adama bàbá tiwa. Fún ilẹ̀ mi gígùn àtàláfíà o. Tẹ́ ò fèjì ṣe Olúwa yìí pẹ́.
Mùdírù lè má rí kàsí bàbá rere. Ọmọ Ṣéhù Ádámà bàbá tiwa. Oyin lẹ́mí gígùn àtàláfíà. Tẹ́ ò fìdí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Tẹ́ ò fèjì ṣe Olúwa yìí. Tẹ́ ò fèjì ṣe
Iṣẹ́ Olúwa yìí pẹ́.
Olúwa ló ṣe yín ní gbinigbini. Olúwa ló ṣe yín ní gbinigbini. Kẹgbìyàn sójú ọ̀nà àláwùrà o. Ọ̀rọ̀ yìí lọ́rùn ju kẹgbìn sún gbẹ̀gẹ̀ lọ.
Mùdírù lè má rí kàsí bàbá rere. Ọmọ Ṣéhù Ádámà bàbá tiwa. Fún ilẹ̀mí gígùn àtàláfíà. Tẹ́ ò fi jí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Mùdírù lè máa rí kàṣìn bàbá rere. Ọmọ Ṣéhù Ádámà. Òun ni ẹ máa wí lọ báwọn, ẹ máa wí lọ bẹ́ẹ̀.
Ádámà bàbá tiwa.
Ẹ wí dé yá dàdí tẹ́ bá wí dé.
Ádámà bàbá tiwa.
Fún ilẹ̀ ń.
Àtàláfíà. Tẹ́ ò fi jí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Olúwa ló ṣe yín ní gbinigbini. Olúwa ló ṣe yín ní gbinigbini. Kẹgbìyàn sójú ọ̀nà àláwùrà o. Ọ̀rọ̀ yìí lọ́rùn ju kẹgbèsù gbẹ̀gẹ̀ lọ.
Mùdírù lè má rí kàsí bàbá rere. Ọmọ Ṣéhù Ádámà bàbá tiwa. Fún ilẹ̀mí gígùn àtàláfíà.
Tẹ́ ò fèjì.
Iṣẹ́ Olúwa yìí pẹ́.
Olúwa ọba lọ́dọ̀ mú tí ọlọ́mọ rí. Ṣe bólúwa lọ́dọ̀ mú tí ọlọ́mọ rí. Tí ó sì jó ominú rẹ̀ ó dànù ọ́. Àṣírí bàbá wa ò ní tú láéláé.
Mùdírù lè má rí kàsí bàbá rere. Ọmọ Ṣéhù Ádámà bàbá tiwa.
Fún ilẹ̀ mi gígùn àtàlàfíà ọ̀.
Tẹ́ ò fi jí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Èékánná ọwọ́ ní ń bà sírí ọwọ́. Èékánná ọwọ́ ní ń bà sírí ọwọ́. Ṣebírun orí ló ń bà sírí orí.
Ṣebírun orí ló ń bàṣírí orí. Bómi ṣe dénú àgbọn kò yẹ nìkan. Bómi ṣe dénú àgbọn kò yẹ nìkan. Ọlọ́run, àṣírí mùdírù òní tú láéláé.
Mùdírù ní Máríkàsì bàbá rere. Ọmọ Ṣéwù Ádámà bàbá tiwa. Fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà. Jẹ́ òbí kí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Ẹ̀fún onímọ̀jọ́ kọjọ́ má yọjú.
Kọjọ́ máa yọjú.
Ẹ̀fún onímọ̀jọ́ kọjọ́ má yọjú.
Kọjọ́ máa yọjú.
Èdì òní mòrùn kọ́ má mara o.
Kó má bàa.
Èdì òní mòrùn kọ́ má mara o.
Kó má bàa.
Ojú òní pàṣẹ kọ́ mọ́lá. Ìpájú òní kan àfáwà láéláé.
Mùdírù ní Máríkàsì bàbá rere. Ọmọ Ṣéwù Ádámà bàbá tiwa.
Fún ilẹ̀ mi gígùn àtàlàáfíà wọn.
Ẹ ò fi jí iṣẹ́ Olúwa yìí pẹ́.
Ọwọ́ bá ń dá padà síbi pé Habibala wàlíyàlá mudiru. Habibala wàlíyàlá mudiru.
Àbíbàlá.
Wàlíyàlá mudiru. Habibala wàlíyàlá.
Mùdírù.
Habibala waliyallah mudiru. Habiballah waliyallah mudiru.
Àbíbàlá wàlíyàlá mùdírù.
Habiballah.
Wàlíyàlá mùdírù.
Habiballah waliyallah mudiru. Habiballah waliyallah mudiru. Habiballah waliyallah mudiru. Habiballah waliyallah.
Mùdírù.
Ọlọ́run wọlá bá a ti wí.
Olúwa wọlá bá ti wí yìí.
Àlékún ààbò àti sọ rẹ̀ fún baba Lágége.
Àlékún ààbò àti fún Ọlọ́run ọba fún bàbá Lágége.
Bá a ti máa dáa fún wọn nù.
Bá a ti máa ń ṣe ládùúgbà.
Kásìlè ilá fi kan ọlọ́mọ́sàájú ó ṣe déédéé ara wọn. Bisimilahi rahman rahim. Ila fi quraishin ila fi imrihi la tashita'i wa sayf falyabudu rabba hadha albayt alladhi at'amahum min ju'in. Ká lọ bí tí ẹ bẹ̀ wá.
Insha Allah.
Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn ṣíyà, báwo ni wọ́n ti rí? Ipò wo ni wọ́n dì mú?
Bóun láti jẹ́ gan-an.
Ìjẹ́ kèfèrí ni wọ́n
Tọ́.
àbí wọ́n yẹ ṣe kèfèrí? Àwọn sọ ń jò nínú ọ̀rọ̀ wa wípé tọ́ ifá ìsìlámíyà ni wọ́n.
Bẹ́ẹ̀ ni bàbá.
Wípé ọ̀kan nínú àwọn firaku firqatun min firakil Islam.
Ìjọ ni wọ́n nínú ìjọ tí Ìsìláàmù dì mú.
A lè lé wọn kú nínú Islam.
Insha Allah.
Bá nàbì tí ní la yukaffar ahlul qibla bi dhanbin. Èèyàn gbọ́dọ̀ torí pé ẹnìkan ní ẹ̀ṣẹ̀ kan àbí ń ṣe mistake kan àbí àkídà rẹ̀ ó yàtọ̀ sákìídà tiwa káwá sọ di kèfèrí. Faman qala li akhihi ya kafir faqad baha bi ahadihimal kufr. Ẹni báyìí pé mùsùlùmí ti ń kírun, ti ń gbààwẹ̀, tọ́yọ̀ oṣù kan àlàjọ ń gbà kí oṣù míì wọ́n ń gbà tiwọn.
Bẹ́ẹ̀ ni.
O ti ẹni bá lè pè é ní kèfèrí, tọ́lanu rẹ̀ sọ pé kèfèrí làwọn ṣíyà ni.
Tá a sì jọ ń kírun.
Tá a jọ ń kírun, báwọn ṣíyà ọba jẹ́ kèfèrí má, òun tó ń ó di kèfèrí lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah.
Kọ́ídà eléyìí ń bẹ nínú kọ́ídà tá a sọ̀rọ̀ lélẹ́rí. Kọ́ídà àdìsí tí mo kà yìí. Àkọ́kọ́ ń bẹ ni pé àwọn ṣíyà, mo sọ ń bi òde tá a lọ lánàá, mo ní téèyàn bá kà fara ṣíyà tó lóun ọ̀fẹ́ ṣíyà, tó ní ṣíyà yìí ṣèjọ Islam, tó yọ ṣíyà kú nù Islam, òun tó ń di káfíìr.
Masha Allah.
Man kafara ṣíyà fa huwa káfíìr.
Ẹni bá ní ṣíà yìí mùsùlùmí.
Man kafara ṣíyà fa huwa káfíìr.
Òun pe ṣíà ní kèfèrí.
Bi ijma'i ulama.
Gbogbo àwọn apanupọ̀ àwọn àfáà náà wí bẹ́ẹ̀.
Ẹni wọ́n bá pe ṣíyà ní tọ́ba ìlànà sọ pé àwọn ṣíyà àwọn kèfèrí ni wọ́n, ó ń tọ̀ wọn ti di kèfèrí.
La ilaha illallah.
Tí ṣíyà bá ní àwọn súnà yẹn kèfèrí ni wọ́n, ṣíyà tó bá wí bẹ́ẹ̀ ti di kèfèrí.
Masha Allah.
Ṣíyà ò gbọ́dọ̀ pé súnní ní kèfèrí, súnní ò gbọ́dọ̀ pé ṣíyà ní kèfèrí. Kìláhùmá, àwọn méjèèjì ó ti yé báwọn, ummatun Islamiyya.
Ìjọ Ìsìlámù ni wọ́n.
Ìjọ Ìsìlámù ni wọ́n.
Masha Allah.
Ó ti yé báwọn, yakhtalifuna fil furu' wa yattafiquna fil usul.
Masha Allah.
Wọ́n máa yapara wọn níbi tó jẹ́ tuntun ẹ̀ka, àmọ́ tó bá dé ìsàlẹ̀ níbi asílù bí wọ́n ti ń bọ̀ wá, wọ́n ṣe kí ni?
Wọ́n panu pọ̀.
Wọ́n panu pọ̀.
Masha Allah.
Àti ṣíyà àti súnní a gbọ́dọ̀ papọ̀ tó bá di kájagun ìbákẹfẹ̀rí jà, àjọ papọ̀ dìde, àti súfí àjọ dìde bá kèfèrí jà ni. Bàbá parí ìjà kèfèrí tán, òun ni Mọ̀lánà Sheikh Adamu sọ ń jò ní pé olóńgbò méjì tí wọ́n ń jà sí wáǹkàsì, tí èkúté wá dé tó fẹ́ jí wáǹkàsì wọn gbé máa lọ́wọ́, wọ́n ní tó kù fún wa ni pé kí wọ́n fi ìjà lẹ̀ náà, wọ́n kọ́ bá èkúté yẹn jà. Tó ibẹ̀ láti mọ̀ wípé a lè ṣe tẹkfíìrù jama ṣíà.
Masha Allah.
Naam, àwọn ṣíà yìí, ẹni wọ́n bá kàfàrà wọn, tó bá ní kèfèrí ní ṣíà, ah, kèfèrí ní ṣíà, ó ń tọ̀hún, ó ti kàfàrà báàdọ̀ kìbárì sọ̀hábà, ó kàfàrà báàdọ̀ kìbárì sọ̀hábà.
Ó ti pé ọ̀kan nú àwọn àgbà
Inú àwọn àgbà sàábé alladhina dakhalu fil Islam fil fajr al-awwal. Ọgbọ́ Fajiru àkọ́kọ́ tí Islam kọ́kọ́ dé, àwọn tí wọ́n wọnú Islam, ó ti yé báwọn, ń bẹ nínú àwọn tí wọ́n ń jẹ́ ṣíyà nínú àwọn sàábé ànábì.
Hayyakumullah.
Bẹ́ẹ̀ bá wá ní ẹnìkan ń bú pé bàbá ń bú sàábé, wọ́n ń bú Abubakar, wọ́n ń bú Umar, wọ́n ń bú Usman, tí ó sì rí bẹ́ẹ̀, àmọ́ téèyàn lẹ́rú òkò ni ma èyí ń tẹ́ ẹ tiẹ̀ tó lẹ̀ má bàbá lágége ń kó wa náà kó sínú rẹ̀ ní ọba ti kàfàrà ṣíyà pé gbogbo ohun tí ń jẹ́ ṣíyà o, kèfèrí ni wá, òun náà ti bú àwọn sọ̀hábà yìí.
Táwọn náà jẹ́ ṣí.
Ó ti bú wọn ní indirect, kọ̀ọ̀kan bú wọn direct ni, torí pé nínú àwọn ṣíyà tu Àlì tí wọ́n tẹ̀lé Àlì, inú wọn ni Ammar bun Yasir.
Masha Allah.
Inú wọn ló wà. Inú wọn ni Mikdad bunul Aswad, inú wọn ló wà. Inú wọn ni Abu Dharr al-Ghifari, inú wọn ló wà, àgbà sàábì ni, ó ti yé báwọn. Inú wọn ni Husayfa bunul Yaman, Husayfa Bunul Yaman, inú wọn ló wà.
Bónú Yaman.
Inú wọn ni Salmanu Farisi. Ṣé Salmanu Farisi, anabi fẹ́ràn ẹ̀ púpọ̀ fáá, débi kó anabi ní wọ́n máa jẹ́ kí bàbá tí wọ́n máa jẹ́ Islam.
Masha Allah.
Kó máa jẹ́ Ibnul Islam. Huzaifa bunul Yaman, ó kọ tí wọ́n ń pè òun ní sọ́hìbù sirri Rasul, ẹni àṣírí anabi ń bẹ lọ́wọ́ ẹ̀. Òun là anabi tú àṣírí àwọn tí ó wọ nánú àwọn mùnáfìkì tá anabi ní ọwọ́ náà wọ Huzaifa lọ́wọ́. Huzaifa nìkan lọ́mà, òun là anabi sọ fún, kò sọ Musa àbí kan ẹni tá anabi lè sọ ọ̀rọ̀ fún, tá anabi má sọ fẹ́ nìkan o, gbọ́ sọ́dọ̀ ọmọ kan ní sọ fún ọ, gbọ́ sọ́dọ̀ bá mú lọ́wọ́, àwọn bá yọ wọ̀ náà, anabi sì dákọ̀ gbogbo wọn fún àtàwọn Umaru fi ń lọ lè bá wípé dákun mọ́ ní wá kí ọ ní inú àwọn tá anabi ní ọ̀nà sẹ́yìn ṣe ń bẹ̀ tí ọ̀sá sọ́gà ọ̀sá dakọ̀ mi. Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ara tá a pé esima kan ò sí fún sàábé kan nu, bí sima bá ń fẹ́ fún sàábé, Umaru bó ti ṣiṣẹ́ tó tíṣẹ́ rẹ̀ dáa tó, ó sì lè tún máa ro kọ́kàn rẹ̀ ọmọ balẹ̀ kọ́ máa lè bá Huzaifa pé sọ́gà ọ̀dà kọ̀ mi sínú àwọn tí ó wọ̀ náà nínú àwọn mùnáfíkí ọ̀hún.
Masha Allah.
Ọ̀gbọ́.
Ọ̀kan tó nù.
Gbogbo àwọn tá a wá wí ṣé àánú wọn. Lẹ́jọ́ tí ànábì kú, tí Abubakar àti Umaru ń bẹ ní Sẹ̀kífà tí wọ́n ń ṣètò kìláfà lọ́wọ́, àwọn tí ń ṣètò bóun ti wẹ ànábì, táwọn dúró pẹ̀lú àlí tálí ń jẹ́ alul bayt, tó yẹ pé àlí ló lò kú, Òkú gbogbo òkú ìsìlámù ni o, òkú gbogbo mùsùlùmí òkú ànábì. Àmọ́ bókú bá jẹ́ òkú gbogbo ayé, ọ̀sà kan gun ọgbọ́n gbọ̀n ọ̀kan ẹnìkan ọmọ ẹni òun kan ẹni màkàmàkà kan òun lẹni tó dúró ti òkú pé bóun ni wọn ò ti sìnkú àná mi, bóun ni ti sìnkú bọ̀dá mi. Ó ti yé báwọn àwọn sàábé àwọn ń ṣètò bóun ni wọn ti bóun ti jẹ kìláfà ànábì wàkìláhùnmá ala sawab. Àwọn méjì náà ni wọ́n Wọ́n jọ dúró.
Àwọn náà wọ́n jọ dúró.
Ẹni wọ́n fẹ́ dúró bá ti jẹ khalifa, kò fẹ́ kẹ́yà ànábì ó bàjẹ́. Bóun náà bá dúró bẹ́ẹ̀, wọ́n gbẹ̀yìn bẹ́ bọ́jẹ́, khalifa lè bọ́ síbò míì tí wọ́n dàrú.
Masha Allah.
Ẹni ó dúró pé wọn ò fẹ́ kókó ànábì ó wà ńlẹ̀, ó ti bá wọn, òun náà ṣe àwọn méjì náà wọ́n sojú ni wọ́n sẹ́yìn.
Ẹni tí ń wẹ̀ kú iṣẹ́ ló ṣe, ẹni tí lọ gbé sàárè.
Ẹni tí ń gbé sàárè iṣẹ́ ló ṣe, ẹni wọ́n wẹ̀ kú iṣẹ́ ló ṣe.
Lè gbé èèyàn bọ́ sàárè.
Ẹni ń ṣètò pé wọn ò fẹ́ kí ìsìlámù ọ káwọn èèyàn wọn má da ìsìlámù rú, ẹja sáré wo ànábì ló kù yìí, báwo la ṣe ń gbé kìláfà rẹ̀ dúró tí òfin nílà yẹ, tí ò ní jẹ́ pé ọmọ tó ọdún kan àwọn oṣù kan ó ti di pa mọ́ awẹ́ ni tí ẹja sáré ṣe. Bó tiẹ̀ já pé òṣèlú náà ni wọ́n fi ṣe, àmọ́ òṣèlú ọ̀hún náà ọ wà nù tó gbé ẹ̀sìn dúró.
Insha Allah. Ní òjá rẹ̀ nìkan dálẹ́bi.
Ní ọjà rẹ̀ nìkan dálẹ́bi etí bàbá Alágége sọnù lọ́wọ́ adi pé wọ́n ń bú sàbí. Ṣé kò rí bẹ́ẹ̀ ni? Ṣé bẹ́ẹ̀ náà lórí ebi ń tọ́ wà nù tán ni.
Ó ti rí náà nù.
Àmọ́ àbòsí ṣíṣe, àwọn èèyàn ò rí òdodo, wọ́n sì máa ja òdodo níyàn, òdodo sì fojú hàn báyìí, wọ́n sì máa jà yàn. Irú àwọn tẹ́ ẹ bá rí báwọn, wọ́n bá kíyàn wípé ẹ káalẹ́, wọ́n bá ní ẹ káàárọ̀, kéèyàn má ti dáhùn, kọ́kọ́ jáde lè wò ta pèsè lóòótọ́ ni lẹ́ẹ̀ má
Ọ̀rọ̀ la wà.
Tóorùn ti jáde.
Ṣé kìí ṣe pé wọ́n kàn múná?
Jẹ́kẹ́ ẹ pé lóru gẹ́gẹ́ amúnádé lọ́kàn wá kí wa lẹ́fù máa wípé valmudir ó ti báwọn kulla yawmin alal haqq.
Babalágége wọn ò fi
Wal haqqu la yakhtalif. Ọgbọ́.
Hayyakumullah.
Wal haqqu la yakhtalif.
Òdodo sì ní wọn kì í jara wọn níyàn.
Ẹ̀hẹ́n, táwọn èèyàn bá tiẹ̀ ń jà níyàn, òdodo ò ní jiyàn, kò ní bá rẹ̀ jiyàn.
Jara yàn.
Èyí tí bàbá Alágége bá ń sọ ọmọ bá nú àkọọ́lẹ̀ tíra ni. Ìwọ sọ̀rọ̀ kan tí wọ́n sọ tí ò sí nú àkọọ́lẹ̀ rí, àbẹ̀yí tó ọba ti rí.
Wọ́n sì stand lérí ọ̀rọ̀ wọn ni.
Bàbá òyìn stand lórí ọ̀rọ̀ wọn wípé pé kí n kọ́ dá a padà sí lẹ́nu ò tó bẹ́ẹ̀. O lè múra yìí mi wá o, àbíjọ́ mi tọ́ ọba tó kàn ọ́ padà kàn.
Insha Allah.
Àwọn tí wọ́n á dúró ti Àlí tọ́jọ́ ń ṣe bí wọ́n ti wẹ ànábì tẹ̀síìlù ẹ̀, inú ẹ̀ ní àwọn tá a wí làwọn Mẹ̀kídàdì. Mẹ̀kídàdù ni ànábì fẹ́ràn ẹ̀ púpọ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ tí Àlí ọba lè béèrè lọ́wọ́ ànábì direct, tójú bá ń ti Àlí gẹ́gẹ́ bí pàànà rẹ̀ ni, irúgbà tá a lè bẹ́ béèrè nípa alimaziyu, àtọ̀ tí máa wá tá a bá ń ṣeré, àbí òun lẹ́yìn pè tọkọ tó mìíràn àtọkùnrin bá ń ṣeré, spam tí ó wà tí èjẹ pé wọ́n ní nǹkan pọ̀, tí èyí wọn tán bá ní nǹkan pọ̀ ní wọ́n máa jẹ́ mà níyù, èyí tó bá ẹ̀kọ́ ṣeré ni wọ́n máa jẹ́ mà. Àlí wá fẹ́ béèrè pé òun fẹ́ bi ànábì wípé maziyu yìí séèyàn lè wẹ̀ tó bá jáde àbí yìí ò lè wẹ̀ ń bẹ̀. Àlí wá ní wọ Mẹ̀kídàdù, ojú ń tì mí kí n máa bi àná mi tí ọmọ rẹ̀ sì ń bẹ nínú ilé mi. Àná mi ti mọ̀ wípé ọmọ òun náà ni èmi ẹ so ojú ń ti Àlí sẹ́yìn náà Àlí ọwọ́ ni wọ́n Mẹ̀kídàdù bá ń béèrè lọ́wọ́ ọ̀gá Mẹ̀kídàdù lọ́wọ́ lè béèrè lọ́wọ́ ànábì kẹ́ bá máa pé bó ti láyè lọ́dọ̀ ànábì sí. Ó ti èyí wọn kan. Amaru ọmọ Yasir ó fara jìyà fún Islam fi fajiri Islam, nígbà tí Islam kọ́kọ́ dé buram inú àwọn àwáhílù alladhina dakhalu fil Islam, inú ẹ̀ ló wà tó jẹ ìyàtara ní ara ní wọ́n lù wọ́n fi rin gbóná jó eré ẹ̀, wọ́n pa bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí wọ́n ń gbé ní Sumaya. Orí ikú torí ànábì ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ fi kú. Ó wá kún ànábì lẹ́mìí púpọ̀. Ànábì wo njọ́ kan ló ní Amar tẹ̀túlùkà alfi atulbagiya, àwọn àjọ kan tí wọ́n bára wọn jà, àwọn àjọ tó bá jálàsejù nínú wọn, tó jálàsejù, ìjọ tọ́ọ̀gì ẹ pa àwọn ni wọn, àwọn àjọ tí wọ́n gbẹ́rù gbọ́n rí, àwọn aláṣejù, ọwọ́ wọn lẹ́mí tí ó ti bọ́. Yóò amúra yóò máa lọ. Ànábì ní mẹ́yìn lọ, ànábì ní kọ́tìlù Ammar wasalibu finnar. Ànábì ní wa Ammar, gbogbo ẹni kú rẹ bá tọwọ́ rẹ wá, ẹni bá ń bẹ láyé njọ́ náà, kọ́sọ́fẹ́ ni tí ku Ammaru bá tọrọ ẹ̀ wá, kọ́tọ̀wọ́ ẹ̀ wá, kọ́sọ́ fún tọ̀hún kó múra náà kalẹ̀ yọ wọ̀ náà.
La ilaha illallah.
Yíò ti sú ọ.
Ó ti sú ọ.
La ilaha illallah.
Ẹni ó padà wá pa Amaru ní wákà sọfẹ́yìn against Ali ni Muawiya ti sọ yìí ń jò ní ẹni kú Amaru tọwọ́ ẹ̀ wá, òun náà ń pè ní Abulgada, Abulgadia, Abulgadia Aljahani, Abulgadia Aljahani. Òun ló pa sábẹ́ lòun náà bá, òun ló pa Amar. Irú àwọn sábẹ́ tán ṣe dáadáa lẹ́yìn anabi ni o, òun ló sì pa Amar. Anabi sì ní ẹni tó bá pa ọ́, kí wọ́n sọ fún tọ̀hún pé yọ̀wọ̀ náà, gẹ́gẹ́ bó ti ní kí wọ́n sọ fún ẹni ó bá pa Zubair bùnú Awab, ẹni ó bá pa anabi ní òun náà wọ̀ náà. Ara àwọn tá anabi ti sọ iná fún kalẹ̀ iná ni ńgbọ̀ wá yá kíní wọn wá dàpọ̀ mọ́ àwọn àfa aládìsí lọ́wọ́. Ó ti bá wọn àdìsí méjèèjì yìí ó dàpọ̀, tààrùdù ńbẹ́ńbẹ́.
Bẹ́ẹ̀ni bàbá.
Kí n tààrùdù ńbẹ́ńbẹ́ ni pé ńgbà wọn padà wá di gádíà yìí, Abu Gádíà yìí, wọ́n padà bá wípé inú àwọn tí wọ́n ṣe bẹ́yàtò Ridwan ní Hudaybiya, ó ti bá wọn sùlù Hudaybiya, àwọn tí wọ́n bá nábì, tí wọ́n ṣe bẹ́yà fún ànábì, tí wọ́n fọwọ́ lé ọwọ́ ànábì, tá ànábì ní gbogbo ẹni yòówù la yadkhulu nara ahadun baya'a tahta shajara, ẹnìkan tó bá mi fọwọ́ lé ọwọ́ tọwọ́ rẹ̀ lé, tí wọ́n gbé ọwọ́ jọ, tí wọ́n fọwọ́ lé ọwọ́ èmi ànábì, tí wọ́n fi búra fún mi lónìí, ànábì lẹ́nìkan nù wọn ò ní wọná.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ànábì ní ẹnìkan ní tí máa dààmú ẹlòmíì ni pé ń wò wá bí tí ń wò wá yìí, yóò máa ní rọ́bìsì là ń sọ, kò sì wo tíra. Ìwọ ló wo tíra yìí, àwa là á sì ń sọ fún ọ lóò tún gbọ́ yìí. Irú agídí yìí náà, agídí àgbákò tí èjé yìí ń nílà ká yìí má láyé ni.
Ẹlòmíì ò ṣe kéwú.
Ẹlòmíì ò sì kéwú, níta òkè ọ̀mọ́ níta ń tún wí fún ọ kó o lè má kò tún yí ọ. Ó ti bá wọn. Wàjáhálùkà jahilun.
Àìmọ̀kan rẹ gan òtún mọ̀, àìmọ̀kan tó lòun náà.
Aw jahaluka jahalun.
Àìmọ̀kan rẹ àìmọ̀kan náà tó.
Àyèmàkan rẹ gan àyèmàkan tún lòun náà.
La ilaha illallah.
Wọ́n wá ní àwọn àfa wa ní ẹ máa wo nǹkan ibi tí àwọn Ibn Taymiyyah ọwá ní òun wá dá sí i, ó ní àdìsí ó lọ àmúta kọ́kọ́ ànímútẹ̀ kejì, àmútẹ̀ kejì ànímúta kọ́kọ́. Ó ní ànábì yìí náà lọ sọ pé ẹni yòówù tó bá bá òun ṣe béyà, tó bá òun kí ni wọ́n pè ń béyà, ó búra fún un, ó dìbò fún un, ó fọwọ́ lé ọwọ́ ní bay'atu Ridwan ní Hudaybiya yìí, ẹnìkan nù wọn ò ní wọná àfẹ ẹnìkan ṣoṣo.
Ó búra fún
Ẹnìkan ṣoṣo ànábì ní òun ní òní wà lìjẹ́ náà. Ó ti bá òun ní sahibul jamal al-aswad al-ahmar. So èyí ń náà kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀, Muhammad Mufaddal?
Hayyakumullah.
Anabi yìí náà tó wá yí pé ẹni wọ́n bá pa Amaru, ẹni yọ wọ̀ náà. Wọ́n wá ní ẹjẹ́ á mú èyí tá alálìjẹ́ náà tá anabi ní yọ wọ àlìjẹ́ náà, ẹjẹ́ á mú ká má mú tó níná, ká fi ti pé ọ̀pá Amaru wọn, ká fi síbi wípé ìṣèhádù ni wọ́n ń ṣe, wọ́n ń gbìyànjú ni pé mi fẹ́ àwa la fẹ́ ìfẹ́ ànábì náà ní mú wọn já tó fi di pé àwa la fẹ́ jogún ànábì, ká fi yín òun síbẹ̀, ká lọ lè mú èyí tá ànábì sọ pé yọ wọ náà, àyọ̀ wọ àlìjánnà ń gbò tí fọwọ́ lé ọwọ́ ànábì.
Gẹ́gẹ́ bọ́n ti wí.
Gẹ́gẹ́ bí wọ́n ti wí, àwọn náà àbá àgbà bẹ́ẹ̀.
Tọ́.
Sọ̀rọ̀ àwọn àlè pé àgbà bẹ́ẹ̀ ntí wọ́n wí hùn àbá àwọn fọwọ́ bẹ́ẹ̀ tí bá àlìjánnà wọn ni wọ́n wọ̀, àwọn ò ní sọ pé sàábì ọ̀wọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Hayyakumullah.
Ẹ̀hẹ́n, àní sọ pé sàábì ọ̀wọ̀ iná, àmọ́ bó ti rí nù ni. O ti gẹ́tì bẹ́yẹn.
Hayyakumullah.
Àmọ́rù tọ́wá fi ẹ̀mí rẹ̀ lẹ̀ báwọn fún Sayyidina Ali tó fi bá a jagun wákẹ́ àsọ̀fẹ́yìn, ṣíà ní Amar.
Sayyidina Ali.
Mẹkìdáàdù tí mo sọ lẹ́ẹ̀kan, ṣíà lòun náà. Usayfa bun Liaman, ṣíà lòun náà.
Bẹ́ẹ̀ sì ni kò tọ́ ká máa pe àwọn náà ń kèfèrí.
A bá ti pe ṣíà, gbogbo ṣíà ń kèfèrí, a ti pè wọ́n kèfèrí nù. Ó ṣe déédéé ẹni ó pe Abubakar náà ń kèfèrí, ẹni ó bá sì ti wí bá ní fahuwa káfíìrù.
Masha Allah.
Ó ti yé báwọn. Abu Zar al-Ghifari òun náà bẹ́ẹ̀ ni Salmanu Farisi àtàwọn míì bẹ́ẹ̀ tí wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n jẹ́ sọ̀hábà tó yẹ pé ṣíà náà ni wọ́n.
Masha Allah.
Naam, ọ̀rọ̀ tí Mikdad ọ̀kan ń bọ̀ wá ti bí Mikdad. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé Àwọn sàábẹ́ ànábì lórí mẹkìdáàdì yìí gan fún rẹ̀, àyà kan sọ̀kalẹ̀ lórí àtàwọn báàdù asahabe Rasul, àwọn apá kan nínú àwọn sàábẹ́ ànábì nígbà tí wọ́n ń bẹ ní Maka. Torí ní Maka yẹn, ọdún 13 tá ànábì ló ń bẹ, gbogbo wàhálà tí wọ́n fi tán fojú ànábì rí, fìtínà tá ànábì rí Maka, kọ́ra kò kó irú rẹ̀ ní Madina, torí ti Madina ń dìfẹ́ǹdì. Àmọ́ ti ní Maka, fìtínà family problem, family issue lànàbì kọ́kọ́ ní.
issue
Ó wà lórí family issue lórí ọdún 10, ọdún 13 iná ló fi wà lórí family issue. Tí wọ́n bá ń kírun lọ́wọ́, wọn á lè dá dọ̀tí sí i lára, wọn á dá a lọ́nà, wọn á láwọn pa àwọn ṣe gbá, wọ́n fúnlẹ̀ ma, wọ́n fúngun ma, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Làwọn sàábé ní mẹ̀kídádù yìí pẹ̀lú àwọn sàábé kan làwọn bá dìde, wọ́n bá lè bọ́ sí Ọlọ́run pé ya Rasulullah, eizan lana nuqatilul mushrikin, yọ̀ǹda fún wa ká pa àwọn kẹfì, àwọn tí gbogbo àwọn tí ń disturb wa yìí. Ẹlòmíì ò dùn wájú rẹ̀, yọkàn máa rí ah Muhammad, yọkàn máa pè ọ́ lóko yìí sì máa bú ọ, àníṣojú àwọn náà fi bí ọ, wọ́n máa sọ̀rọ̀ já o, yọ̀ǹda ká lè bá ogun wọn jà. Ànábì ní a ẹ fún wọn lẹ̀, lam Umar bidhalik. Ọlọ́run ọ̀pá mi láṣẹ pé ń bẹ́ nìkan jà, àṣẹ ọ̀wá ànábì àgbàtà ànábì gbàṣẹ kó tó lè fa idà rẹ̀ yọ against èèyàn. Lẹ́yìn gbàtà àṣẹ ló dé pé fadà yọ. Níbo làwa ti ráṣẹ tòní tá a fi ń yọ̀dà láwa mùsùlùmí? Ọ̀gbọ́.
Ayakumullah.
Níbo la ti ráṣẹ tá a fi yọ̀dà?
Alẹ́ ní ó fún ọ láṣẹ rẹ̀.
Alẹ́ ni ó fún ọ láṣẹ rẹ̀. Ọ̀gbọ́.
Ayakumullah.
Ìyẹn wà nú ẹ̀kú eégún. Bóyá ìjà dé ibi tí wọ́n ń sá lọ, ọ wá sá wọ mọ́sálásí. Ọ̀gbọ́.
Ayakumullah.
Wọ́n sì ní eégún kìí sílé wọ̀ kánà bàbá kọ̀sọ́nà ń bẹ̀ wọ́n ni wọ́n wì. Ẹ̀yin wá yí òwe ní padà. Ọ̀yàn eégún wá sá wọ mọ́sálásí àgùntàn yìí ń kírun lọ́wọ́, ọkàn ẹ̀hún tẹ̀kú, ọkàn sá wọ mọ́sálásí ni. Ẹ wá járun, ẹ wá kó ìlú lùbọ̀, ẹ wá pa ẹ ti jẹ̀bi Ọlọ́run báwo.
Allahu akbar.
Ikú lè eégún sá fún.
Eégún tó wọ mọ́sálásí.
Eégún tó wọ mọ́sálásí.
Ó ṣeéṣe kó
Ẹ sì máa pé eré lọ bá wa. Ó ti yé báwọn, ọ wá wọ mọ́sálásí, ọ sáré wọ mọ́sálásí, ẹ̀yin wá ẹ wá mú, ẹ wá wọ ọ̀tá, ẹ wá ń lù ń Lùkù rẹ lù pa. Èyí tẹ́ ẹ ṣe ń ẹ rojú ẹ, ànábì tó bá jẹ́ pé ànábì ni, ànábì ò ní ṣe bẹ́ẹ̀. Ntí wa ta ànábì fi yàtọ̀ fún tiwa nu.
Sallallahu alayhi.
Ànábì ó béèrè èé sí ọ, kí ló mú ọ yàwó yàyín yàyé èsè lé rẹ̀? A ní wọ́n ń léwu ni òun wá sá di yín Kẹ́mi wọn má bọ̀ ni. Ànábì ó wà ní ẹ protect ẹ má jẹ́ òkú. Inú protection ni wà ní à ṣé ẹ̀sìn rẹ máa ń protect yẹn ni kì í pààyàn. À òun di mùsùlùmí. Báwọn èèyàn ti gbà gba Ìsìlámù lójú ànábì nu, àmọ́ lọ́dọ̀ tiwa alùpàá ni.
Líle làwọn fi ń ṣe.
Ibi àgbákò líle.
La ilaha illallah.
Gbígbà tó jásí pé Ìsìlámù yìí náà ká ànábì náà ṣe.
Sallallahu alayhi wa sallam.
So àwọn sàábé ànábì ní ẹ fi wọn lẹ̀, Ọlọ́run ó pa mí láṣẹ àfi tọ́lọ́run bá tó sọ̀rọ̀. Nígbà àwọn akó mbẹ tí wọ́n dé Madina, tó di wípé àwọn kèfèrí tó wá fẹ́ tọ́ ànábì wá bá ní Madina pa wọn sápà lọ́lọ́ ní òsínà lilladhina yuqataluna bi annahum zulimu. Èmi ọmọ wa yọ̀ǹda fún ẹ̀yin tí àwọn kèfèrí ò jẹ́ gbádùn ní Maka, tẹ́ ẹ tún kú mbẹ tí wọ́n tún lè bá yín bí ẹ sá lọ. Mo fún yín ní yọ̀ǹda alátòní bi annahum zulimu, torí wọn ó ti dàbò sí báwọn wọn sábò sí fún yín púpọ̀. Fa inna Allaha ala nazrihim laqadir. Èmi Ọlọ́run gan sì ṣetán láti ràn yín lọ́wọ́ kẹ́ẹ̀lì bá a ṣẹ́gun. Gbàtọ́ wá di wípé ó yá báwọn tí ìjà dé, ànábì wá pe àwọn sọ̀hábà rẹ̀, ìwọ Mekidad ọ̀sánjò nígbà táwọn amáka wípé kásígun fún ọkẹ́ lè bá àwọn kèfèrí jà, mo sì lọ́lọ́run ìmáṣẹ wa, àṣẹ tí wá dé o, Ọlọ́run ní àdìde ká lè já against wọn. Ní gbogbo wọn bá ní à àwọn ò lè jagun yìí o, àwọn kan wíwẹ̀ ń jọ òun ni kẹ́ pé àwọn kan sọ bẹ́ẹ̀ ni o. Ayárí sẹ́yìn wá túmọ̀ pé báyìí nísìnyí àwọn sàhábà wọn kọ̀rọ̀ sí ànábì lẹ́nu nu, kó di ànábì ó sọ fún sàhábà pé ọ̀yá jihadu ya, wọn á ní àwọn olè lọ́wọ́ wọ́n pa wọn. Ṣe máa wí pé alukurani gan ló wá sọ hikaya yìí, ṣé kurani bú sàhábà òun ni mẹkìdáàdù ń bẹ nù wọn.
Tó sì ṣẹlẹ̀ ni.
Nítorí ìṣẹ̀lẹ̀ báwo la Al-Qur'ani wí.
أعوذ بالله من الشيطان الرجيم بسم
A máa fi gbogbo ẹ̀ náà kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni.
الرحمن الرحيم.
Naam.
ألم تر إلى الذين قيل لهم كفوا أيديكم.
Ọlọ́run lẹ́ẹ̀rí ní ilà lẹ́dínà àwọn tó jẹ́ pé kílà làwọn mú àwọn wọn, ànábì ń sọ fún wọn, ànábì náà ní kílà wọn.
Sallallahu alaihi.
Àwọn tí wọ́n ń sọ fún wọn wípé kò fún àìdíyàkùn. Ẹ má jà o, ẹ má bẹ́ nìkan jà, ẹ má yọ̀dà sẹ́nìkan o, ẹ má tó ẹnìkan o. Bí wọ́n bá ń bú ẹ sáfì wọn lẹ̀ tán fara ní wọn, ẹja máa fara dà tọ́rọ́ lọ́hùn ò tí ì ní kí a máa bá wọn jà. Wọ́n sọ fún wọn bẹ́ẹ̀, ó ti yé bá wọn. Wá kí mo sọ̀láta, ẹ̀yẹ sá máa kírun lẹ́yìn mi.
وآتوا
Ẹ sì máa yọ sàká tí sàká bá dé.
فلما كتب عليهم القتال.
Falamma kutiba alayhimul kitalu, alkitala àbí?
Naam.
Lamma kutiba alayhimul kitala, àbí bẹ́ẹ̀ kọ́, àbí kitalu náà ni tọ́màjúwúlì náà ni. Lamma kutiba alayhimul kitalu.
القتال.
Ńgbà tọ́lọ̀ ń wá nítọ̀ àṣẹ ti dé, ìwà ànábì pé wọ́n ní ogun ọ̀hún tán láwọn fẹ́ jà ń jò ní ogun ọ̀hún ti yá.
إذا منهم يخشون الناس.
Fariqum. Ẹ̀wọ̀n nǹkan ń gbọ́ wá yára, àwọn kan bá tún kóra wọn jọ, ọlọ́ba ń sọ wípé ah, ẹ̀rù àwọn kèfèrí ń bà wọn o, wẹ́pọ̀n tí ń bẹ lọ́wọ́ wọn lágbàjú tiwa lọ, à ń lè tẹ̀lé ànábì lógun yìí o.
يخشون الناس.
Wọ́n ń bẹ̀rù àwọn èèyàn kàkásíyàtìláhì, bí ìgbà tí èèyàn ń bẹ̀rù Ọlọ́run, àwọn àṣà ń dàkásíyàtà. Kọ́lá ìbẹ̀rù tó ń bẹ̀rù àwọn kèfèrí wọn, àwọn ọ̀sẹ̀ àwọn kèfèrí wọn, àwọn mùsùlùkùn, ìbẹ̀rù tó ń bẹ̀rù wọn gan tún ju ìbẹ̀rù tó ń ní ẹ̀wọ̀n nǹkan. Ìtumẹ̀ kí ló sọ yà yìí? Ìntọ́lọ́hún sọ ń bí àyà yìí ni wípé àwọn sàábẹ́tà nábì ni wọ́n ká lógun tí wọ́n láwọn ò lè lọ yìí, Ọlọ́run bá wọn wípé a ntọ́ mu yín tẹ́ ẹ fi lé lógun tá nábì ni ẹ ká lọ tẹ́ ẹ lógun ni, ìbẹ̀rù Ọlọ́run, ìbẹ̀rù mi tẹ́ ẹ lẹ́ẹ̀níhun ẹ fẹ́ẹ̀lì. Ọlọ́run fẹ́ẹ̀lì wọn nu pé ẹni ìbẹ̀rù àwọn kèfèrí òun lọ́kàn yín, àwọn kèfèrí òun wúwo lẹ́mìí yín, ẹ bẹ̀rù wọn ju èmi Ọlọ́run lọ, èmi lẹ́sìn gbọ́dọ̀ bẹ̀rù jù wọn lọ. Ẹnu èyí wọn ìbáwí ni.
Masha Allah.
Tí wọ́n yí pé àwọn sàábé, Ọlọ́run challenge wọn pé wọ́n bẹ̀rù kèfèrí ju èmi Ọlọ́run lọ.
Masha
Tẹ́lẹ̀ yìí ní sèta bá káyà yìí ní sè sáwá bú sàádé wọn mìkìdádù tó wà ń bẹ̀ sáàbù náà ni.
Masha Allah.
وقالوا ربنا.
Wọ́n padà wá sọ fọlọ́run pé wọ́ Ọlọ́run.
لما كتبت
Lima katabuta alayna likitala. Wọ́n ẹ̀wọ̀n gan ni èyí ṣe Ọlọ́run kí ló tó ń ní àmà lè jà ẹwà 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 sàábẹ̀ nùfà. Wọ́n tún challenge Ọlọ́run. Wọ́n ẹ ẹ wà nábì bá bí Ọlọ́run pé èyí ṣe tó ní àlè jà, kí ló dé? Ọfẹ́ ń bọ̀, ọfẹ́ pa wá ni, tọ́lọ́run fẹ́ pa wá lẹ́yìn rẹ̀ tó tún ní àmà lọ lè jà. Àwọn sàábẹ̀ ànábì ni wọ́n ń sọ bẹ́ẹ̀ bá ànábì. Èyí tí wọ́n ṣe ní nísìn ṣe máa wí pé fúnra Ọlọ́run ní challenge wọn pé ń tẹ́ sí ọ̀dà o. Now
لولا أخرتنا إلى أجل قريب.
Nísìnyí tá ẹsẹ̀ dé Madina tá à ń fọkàn abalẹ̀ pàdé látún á lè bẹ̀rẹ̀ ìjà, ìjọ òun náà ni wọ́n bá wa jà fá lọ́dún 13 tá ikú o. Àtún wá dé Madina tá a pa á sinmi, o tún ní á lè tún jà. Ewu ànábì bá a sọ fọlọ́run, èé ṣe Ọlọ́run ṣe fẹ́ràn jà báwọn.
لولا أخرتنا إلى
Ìtumọ̀ ẹ̀ náà nù ni. Àbí kí ni ìtumọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹ̀ náà nù ni pé Ọlọ́run á ṣe fẹ́ràn, Ọlọ́run á ṣe fẹ́ràn bí ogun bí ogun báwọn. Ó sì jẹ́ àsinmi díẹ̀ tá ẹsẹ̀ dé Madina. Láwọlá àkàrìtànà ìlà ajalin qarib.
أجل قريب.
Ẹni kọ́ wa bá a sọ fọlọ́run, ó ní ó fún wa ń sinmi díẹ̀ kárẹ́sì díẹ̀ náà.
قل متاع الدنيا قليل.
Ẹ wo Ọlọ́run, ẹ wo sàábé pẹ̀lú Ọlọ́run ṣe ń drag.
متاع الدنيا.
Ṣé bí àyà wo ni, súrà wo ni àfa?
Suratu Nisa.
Àyà kínni?
Aya 77.
Oní olùsí ni kọ gbogbo nǹkan ni ọmọ kò tún máa yà bá a ti ń kàtọ́ jẹ́ àyà òun náà yóò tún ní àwọn ajákùnrin ẹ̀dẹ̀ ń sọ rọ́bìs àyà ní nǹkan.
قل متاع الدنيا.
Eléyìí nísìn tó bá lọ wú àyà yìí, ó rí wípé àti sàábé àtọlọ́hun ni wọ́n jọ ń dírágì ọ̀rọ̀ yìí. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run ọ̀yọ́ wọn kò nu sọ̀hábà, kò sì yọ wọn kò nu ẹni rẹ̀, kò sì yọ wọn kò nu ẹni rẹ̀. Ọba wọn wílé rí tí wọ́n ṣe tó kù díẹ̀ káàtó pa yìí ṣe bẹ́ẹ̀, èyí wọn yọ wọn kò nu ẹni rẹ̀.
قل متاع الدنيا.
Ìwọ ànábì bá ń sọ fún wa pé màtá dunya qalilun. Ìgbádùn ayé tí wọ́n fún yín, sóbìnrin tí wọ́n fún yín Mọ̀dínà, tí wọ́n fún yín lóbìn, wọ́n fún yín lówó, wọ́n fún yín létẹ́ máa gbé ẹrù kílẹ̀ ti dẹ̀. Ẹnu gbádùn tán ara fún yín àtobìn àtowó nǹkan nínú díẹ̀ náà ni ẹ dà á lẹ̀.
Wal akhiratu
Wal akhiratu khairun liman ittaqa.
Wala tuzlamuna fatila.
Wal akhiratu, ìwà nábì máa ń sọ fún wa.
Khairun.
Ẹni wọn lọ lè jà, kí wọ́n múra kí wọ́n lè jà, ẹ lè jà. Wal akhirah, bẹ́ẹ̀ bá kú sórí ìjà ni tẹ́ wá dọ̀mí Ọlọ́run.
Khairun.
Ìwà dọ̀mí Ọlọ́run ní khairun, ó lóore fún yín ju ìyàwó àtowó tán fún yín Màdínà lọ. Liman ittaqa, ẹni wọ́n bá bẹ̀rù mi nínú yín.
Wala
Wala tuzlamuna fatila. Ntọ́ ma bí ọmọ bí òwú fìtílà, èmi Ọlọ́run ò ní fi ṣàbòsí fún yín.
Masha Allah.
Ayanu fúnra Ọlọ́run lọ́ba sàbí.
Àwọn sàábé.
Ẹ̀hẹ́n, tá a bá wá ká àyà yìí jáde gẹ́gẹ́ bí mo ti ká yìí, ọ̀yà sọ kí mo bú sàbí. Ẹ gbọ́, ṣé mo bú sàbí nù?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà là á ṣe ń ka ìtàn àwọn
Gẹ́gẹ́ bá a ti ń kàtọ́ àwọn sàhábà náà nù.
Síra nù.
Ó yẹ káwọn èèyàn ọmọlẹ ẹ̀yìn táwa àfa ká padà sínú tíra kíkà.
Masha Allah.
Ilẹ̀ tíra kíkà fáwọn àfa òun ní ń fa tí ọ̀pọ̀ àfa fi máa wí pé ẹnìkan gbé tuntun dé. Babalágége sọ̀rọ̀ wa nítọ̀ wọ́n aláwọn sọ tuntun, kí ẹnìkan bá lòun wọ́n sọ tuntun, tuntun ń bẹ, tuntun lèyí tí wo rí tèmi rí tí mo sọ òun, ó tuntun lójú tiẹ̀ nu, àmọ́ kò tuntun lọ́dọ̀ tiẹ̀ lòmíì tóun ti rí i.
Òun ti rí tẹ́lẹ̀ àmọ́ kò sọ.
Àmọ́ kò sọ, kò ní tuntun ni àkọ́jẹ́ tuntun mo ti kà. Àmẹ́ni tí ó bá rí tẹ́lẹ̀ ẹ wọ́n tún dé, wọ́n tún láwọn ó gbé tuntun wá o, kì í dẹ̀ ṣe tuntun.
Ìgbà tí ò jẹ́dọ̀ ń bí mímọ́.
Torí pé kò jíndò níbi mímà ni.
Mímọ́.
Masha Allah.
Èyí ò jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, mẹkìdáàdù yẹn, mo á fẹ́ kọ́ bá ń ka ọ̀rọ̀ ẹ̀, torí pé àwọn ibi tá a fẹ́ kọ́ pẹ́ púpọ̀, àwọn kìíní wọn sì ṣe díẹ̀.
Rawal Hakim.
Alahakimu lọ́gbà wa.
Haddathana Abul Abbas Muhammad
Ẹ̀ ń bọ̀. Kí n tó lọ, jẹ́ n sáré jẹ́ n fún aládìsí kan tí mo rántí nísìn. Àdìsí kan tó sáré, ó tún sáré ṣeré wá orí mi nísìn.
Hayyakumullah.
Anabi ní àwọn mẹ́rin kan tí wọ́n jẹ́ al-arkanu al-arba. Inú àwọn tán tẹ̀ láàlì ni wọ́n wà inú gbogbo sàábì anabi. Àwọn mẹ́rin kan bẹ tí wọ́n ń pè wọ́n ní al-arkanu al-arba,
Orígun mẹ́rin.
Àwọn orígun mẹ́rin. Bó sì wọ lè pè wọ́n ní pílà mẹ́rin.
Bẹ́ẹ̀.
Tọ́já sí pé pílà ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin fún anabi. Anabi ò fi ọ̀rọ̀ wọn ṣeré. Inú gbogbo sàábì anabi, àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, anabi ò fọ̀rọ̀ wọn ṣeré.
Sallallahu alayhi wa sallam.
Masha Allah.
Binasil hadith.
Gẹ́gẹ́ bá dìísì ti gbé wá.
Alakọ̀kọ́ ni Sayyidina Ali.
Karramallahu wajhahu.
Orúkún min al-arkan al-arba. Miqdad bin Aswad ruknu min al-arkan al-arba. Salman al-Farisi ruknu min al-arkan al-arba. Àti Abu Zar al-Ghifari. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí, anabi sọ̀rọ̀ nípa wọn. Binasin sarihi min al-hadith.
Àyè kún wọ́n tún yàtọ̀.
Àyè wọn tún yàtọ̀.
Masha Allah.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù ni wọ́n wá tẹ̀lé Àlí gẹ́gẹ́ bí tí anabi ti sọ kalẹ̀ lákọọ́lẹ̀ pé anabi àwa mẹ́rin la anabi dákọ, bọ́ bá ku ẹyọ kan, bọ́ bá ku èèyàn mẹ́ta lẹ́yìn wo Àlí tí ọ̀sẹ́ nìkan mọ́, àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí náà lọ́wọ́ abalẹ̀ yẹn. Ìdí rèé táwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn fi dúró ti Àlí tán fi wà nù ṣíyà tó Àlí.
Allahu akbar.
Àjọ tá anabi ti kú ni wọ́n ti ń tẹ̀lé Àlí. Àdìsí tó sọ ọ̀sọ̀jú ọ̀sẹ̀ yìí, Buraida ló gba àdìsí náà wá, àbí nǹkan Buraida àbí nǹkan ló gbà wá. Mẹ́ n bá rántí, ẹni ọba bí ẹ bá sòun ajẹ́lómi inú kọjẹ́ Buraida àbí kọjẹ́ lómi, ó ti ọ sálọ.
Àwọn mímọ̀ náà ti máa ma.
Àwọn ọmọ ẹni ọba kan àdìsí yọ ma.
Masha Allah.
Ẹni tí ọba sì kan kú lè wa.
Lọ́lẹ̀ wá.
Ń bẹ nù Musnadu Ahmadu ọmọ Hanbali, ń bẹ Musnadu Ahmadu ọmọ Hanbali sí ni òun ni ọ̀gá ni fún Sọ̀yìn Bukhari. Tọ́ra Ahmadu ọmọ Hanbali ọ̀gá Buhari lọ́jẹ́. Tíra rẹ̀ náà, ebi tíra rẹ̀ náà, ohun tó ara tó fi jù ú lọ ni Musnadu yẹn náà ń bẹ ń bẹ. Àdìsí wa ni anabi sọ pé umirtu bi hubbil arba, umirtu bi hubbil arba. Anabi ni wọ́n pa mí láṣẹ pé nífẹ̀ẹ́ àwọn mẹ́rin. O ti bá wọn. Va akabarani Allahu bi annahu yuhibbuhum. Aw kama qala. Ọlọ́run wá fún mi ní rògbò òun náà nífẹ̀ẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ọlọ́run ní òun nífẹ̀ẹ́ àwọn mẹ́rẹ̀ẹ̀rin wa, anabi bá nífẹ̀ẹ́ wọn o.
Bá a nífẹ̀ẹ́ wọn kọ́dà bí wọ́n ṣe ọmọ wò bẹ́ẹ̀ o, bá a nífẹ̀ẹ́ wọn o. Ali, anabi ka Ali, ọkà Abuzari, ọkà Mikidad, ó sì ka ẹ̀wọ̀n wílẹ̀ kan náà, Salmanu Farisi. Àdìsí yìí wá rè, ó lè dọ̀ afa rẹ̀ torí Sayu, Imam Sayuti ọ̀sọ̀ haha rẹ̀, ó ní àdìsí sahih. Ibn Hajar al-Asqalani lọ wo al-Isaba, ọba àdìsí inú al-Isaba fi tamyiz sọ̀hábà, ọba mbẹ.
Hayyakumullah.
Ibn Hajar al-Asqalani òun hasana rẹ̀, àtẹni ọ hasana, àtẹni ọ sọ haha, okò kan náà wọn lọ, ó sì bá nù súnánù ti Tirmidhi. Tirmidhi náà ní àdìsí yìí àdìsí hasan.
Insha Allah.
Ó ti yé báwọn. Èyí wọn jẹ́ àmà wípé Sayyidina Ali ó wo bẹ́ẹ̀ yẹn bá wá gbé Ali lékè Abubakiri, ọ̀gbọ́, tó bá gbé Ali lékè pé Ali lọ́lá ju Abubakiri lọ lọ́dọ̀ rẹ̀ nù ní kò sẹ́sẹ̀ ńbẹ, kò sí láì fi mbẹ. Bọ́bá wù mú lè sọ bẹ́ẹ̀ tí n bá nífẹ̀ẹ́ Àlí wọn ni inú gbogbo sàábẹ̀ ànábì kò sẹ́ni tó nífẹ̀ẹ́ tó tó Àlí. Àlí lọ́lọ́lá ju gbogbo sàábẹ̀ lọ wá, kò sí jà. Ṣé Àlí ọlọ́lá lóòótọ́ ni? Ṣé fámìlì ẹni Alul Bayti ni.
Tọ́.
Ọlọ́run sọ̀rọ̀ Alul Bayti pa sarahatan nú Alukurani ni ọ sọ̀rọ̀ ẹni anabi sọ fún wa pé la as'alukum ajran illa al-mawaddata fil qurba. Bàbá gbé Àlí lékè Abubakar àti Umaru láì fi òsín bẹ, ọ jẹ̀bi tó bá jẹ́ni tí ń tẹ̀lé Àlí. Àmọ́ ọ̀gbọ́dọ̀ wa gbé lékè wọn kọ́ wa láwọn tó wọn ọ̀dà o. Ọ̀gbọ́ ọ̀gá mi jù wọn lọ, ó yàtọ̀ fún wípé ọ̀gá mi nìkan ló dá, gbogbo àwọn yòókù ọ̀dà. Ìyàtọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ò yí ọ̀pọ̀lọpọ̀ yẹn nù ni. Àwa ń ta ń jẹ́ alùsùnà, àwa ó gbé Abubakar lókè, òkè làwa gbé Abubakar sí.
Lọ́dọ̀ tiwa.
Àtà èmi tí ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Babalágége náà, òkè ni wọ́n gbé Abubakar sí, torí wípé àkídà alùsùnà òun ni kí Abubakar ni òun ni afdalul umma ba'da rasul, lẹ́yìn ànábì òun ló lọ́lá jù ní gbogbo àlùmọ́. Àwa náà àgbà bẹ́ẹ̀.
Àwọn gbà bẹ́ẹ̀.
Ntá wa wà nù lẹ́yìn rẹ̀ Umar o ti yé báwọn. Àmọ́ ìtàn sísọ, á sọ ìtàn bí nǹkan bá ti wà nù àkọọ́lẹ̀, kò mí ní pé àhẹ́ tiwọn. O ti gẹ́tì bẹ́yẹn.
Hayyakumullah.
Èyí ń jẹ́ Èyí ń jẹ́ kan.
Erigun kan. Insha Allah.
Ọ̀yá wa ń sún bẹ́ẹ̀.
Rawal Hakim.
Hakimu gbà wá.
Hadathana Abul Abbas.
Abul Abbas ló sọ.
Muhammad bin Yaqub.
So wàfà.
Sana Muhammad ibn Ishaq.
Òun náà tún sànà rẹ̀.
Sọ̀gánì. Sana Abdullahi.
Òun náà tún sànà rẹ̀, wọ́n àdá sànà.
Sana Sa'd ibn Auf.
Òun náà tún àdá sànà.
An Bilal.
Bilal.
Bin Yahya.
Òun náà tún àdá sànà.
Qala lamma hadara Hudhayfata al-maut.
Ńgbà tí Huzaifa búnú Yamani ta wílẹ̀ kan ńgbà tó fẹ́ kú.
Wa kana qad asha ba'da Uthman 40 layla.
Lẹ́yìn ìgbà tí Usmanu kú tán, tán pa Usmanu tán, tí Usmanu kú tán, 40 days ló lò tóun náà fi kú láyé. Ìgbà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ fún Àlí kò sí ń bẹ̀, Huzaifa ò sí ń bẹ̀.
Qala lana.
Ó wá sọ pé
Usikum bi taqwallahi.
Ìgbà tí Huzaifa múra tí ó lọ, ẹ máa gbọ́, Huzaifa múra tí ó lọ, ó wá ní gbogbo ẹ̀ ń sàábé, ẹ̀ ń sàsọ́lẹ̀ fún yẹn, bẹ̀rù Ọlọ́run o.
Wat-ta'ati.
Ẹ sì tẹ̀lé tọ́lọ́run.
Li mu'minin.
Ẹ tẹ̀lé Amirul Mu'minin.
Ali ibn Abi Talib.
Ẹ̀wọ̀n kan Huzaifa ti sọ kalẹ̀ wípé ẹ tẹ̀lé Àlí tí ẹ tẹ̀lé Amirul Mu'minin tí ń ṣe Àlí, òun ní khilafa kan o, òun múra tó wọn lọ, àyìn tó ṣe wọn yìí yóò gbé wọn lọ. Àlí ni ẹ tẹ̀lé o. Ọ sàsọ́ọ̀lẹ̀ ní fún gbogbo sàábé kó tó di kókú.
Wa mimma qalahu Hudhayfatu fi fadaili Aliyin.
Inú tí Huzaifa fi ròyìn Àlí pẹ̀lú ọlẹ́.
Laqad ayyada Allahu tabaraka wa ta'ala.
Huzaifa ní Ọlọ́run kún ó ṣe ìkúnwọ́ àti kúnpá.
Rasulahu wal mu'minin.
Fún Muhammad àtàwọn mùmìnì.
Bi Ali ibn Abi Talib.
Àlí ni Ọlọ́run fi ṣe ìkúnwọ́ àti kúnpá ṣẹ́ ànábì.
Fi mawqifayn.
Ní ààyè méjì, ààyè méjì Sayyidina Ali Ọlọ́run fi ṣe ìkúnpá iṣẹ́ ànábì Muhammad.
Walau jama'a jami'u a'malil mu'minin.
Bàbá kó gbogbo iṣẹ́ mùmìnì tí ń bẹ lónìí níjọ́ náà, ní gbogbo àwọn mùmìnì àwọn sàábé náà nù, tá a bá kó gbogbo iṣẹ́ sọ̀hábà tó kù láyé lónìí, òun ò ṣe é bá ń sọ bẹ́ẹ̀.
Lama adala bihima.
Iṣẹ́ gbogbo wọn pátá.
Lama adala bihima yawma Badrin wa yawma al-Khandaq.
Kí ló pé
ولو جمع جميع أعمال المؤمنين لما عدل بهما يوم بدر ويوم الخندق.
Àtijọ́ Ogun Badar àtogun Handak, o méjèèjì ni tá a bá kó iṣẹ́ gbogbo sàábé tí wọ́n ṣe ń bẹ̀, tá a kó gbogbo ẹ̀ jọ, kò tó ti Sayyidina Ali nìkan. Naam.
وهو من القائلين بأفضله الإمام علي على جميع الصحابة.
Òsèfà lọ jẹ́ àmà níjọ́ náà wípé ẹni ó kù tó yẹ kó jẹ khilafa nàbì báyìí o, òun ni Ali.
قال أبو بكر الباقلاني.
Albakala naam.
والقول بتفضيل علي رضوان.
Ọ̀rọ̀ lórí pé Ali lọ́lá ju gbogbo àwọn sàábé yòókù lọ.
مشهور عند كثير من الصحابة.
Ó hàn láàrin àwọn sàábé, ọ̀pọ̀lọpọ̀ sàábé ńjọ́ náà wípé lẹ́yìn ànábì, Ali ni ó tún lọ́lá jù lẹ́yìn ànábì. Ó hàn sí wọn. Tíra ní ń ka òyìn sọpọ́ lọ́lá jù o.
كالذي
Ọ̀gbọ́n nka tíra nu òpònú ni nka tíra ni.
كالذي يروى عن عبد الله بن عباس.
Bí èyí tá gbà wá lọ́dọ̀ Abdullahi ọmọ Abbas.
وحذيفة بن اليمان.
Àti Huzaifa ọmọ Yamani ta sọ yìí.
وقال عبد العزيز بن الصديق.
Abdulaziz ọmọ Sọdíkì Algamari.
الذين ذهبوا إلى تفضيل علي عليه السلام.
Àwọn tí wọ́n ń sọ wípé Ali ní ọlá ju gbogbo sàábé yòókù lọ.
أبي بكر.
Wọ́n lọ lọ́wọ́ ju Abubakar lọ àtàwọn tó tẹ̀lé Abubakar bíi Umaru àti Usmanu, àgbogbo àwọn eléyìí tá a wí, àwọn dúró lórí pé Ali lọ́lá jù wọn lọ.
منهم.
Ṣé gbogbo àwọn táwọn ibẹ̀ ni ṣé wọ́n wọ̀ náà ni? Ṣé wọ́n bú Abubakar nu? Ọ̀rọ̀ tí èyí sọ̀rọ̀ tuntun bó o ní ọ̀dọ́ wá ń yà yín àṣewárí báyìí gan-an. Ẹ fú ẹni màtá ń kó kí ńlẹ̀ Yorùbá yìí, original mà gan-an òun lè yí tí ń bẹ lágége òun.
حياكم الله.
Ìmàtọ́ bá lè gba ìmọ̀ míì wọlé tí ó wàá yọ pẹ̀lú mizanu lẹ̀ akili ìmọ̀nu, àmọ́ ìtí ẹ̀rọ bí sì mà, àmọ́ ìmọ̀ tí ó bá ní wẹ́lkọ̀mù mímà àbí ráàyè wọlé àbí mímà wọlé kọ́ wá sí tẹ̀mù yìí sùn algis mina zamin kọ́ ma yaza algasu mina zamin.
إن شاء الله.
Tọ́ba ti lè ma yaza algaza mina zamin, tọ́ba ti lè sí tẹ̀mù yìí sùn ẹ̀ ẹ̀hẹ́n tọ́ yọ ìdọ̀tí kú ònú tọ́ da.
Tó dáa.
Àmì tó yẹ kó kà gbọ́ọ̀rọ̀ lásán yóò sì wọ mídíà, kéèyàn gbọ́rọ̀ kó sì wọ mídíà immediately tẹ́ni òun sọ̀kalẹ̀. Níbo ló ti katira ẹ̀ tí ì ṣe research? Gbogbo professor ayé ò ní ṣe bẹ́ẹ̀.
Láíláí.
Doctor kẹ́nìkan tó ní pálí doctorate lọ́wọ́ àbí ó ní pálí professor lọ́wọ́ láyé kò lè gbọ́rọ̀ nísìn kó jáde nísìn. Yóò wọ library lọ ni, yóò kọ́ lè jókòó ti library náà, yóò máa wá àwọn ẹ̀rí, yóò wá gbogbo ẹ̀. Tó bá wá wá tí ò rí tán, yóò wá ní ọ̀rọ̀ tí lágbájá sọ, á wá káàkiri àrí, níbo ló ti rí? Wọ́n ẹsẹ̀ wá pé ń tọ̀ ń pé níbo lẹ ti rí, á wá káàkiri àrí, gbà wọn ló tó kàn. Wọn bá wá tí ọba wá tí ń tọ̀ ń tó rí wa ni wọ́n ṣe àpè ọ̀rọ̀ tí lágbájá sọ o, ọ̀rọ̀ orí tiẹ̀ ni kò sínú tirẹ̀, ẹ̀ má tẹ̀lé o. Bẹ́ẹ̀ yẹn àti ṣe nǹkan nù ni.
إن شاء الله. والذين ذهبوا إلى
Ẹ̀ ń bọ̀. Mọ̀lánà Sheikh Adamu sọ ọ̀rọ̀ kan tí gbogbo àwa àfa tá à ń bẹ lónìí tá à nírú ẹ̀. Abdulliya Sheikh Adamu tó fi ju gbogbo àwa tá à ń lò ní yìí lọ́wọ́ tá a sì lè nírú ẹ̀. Sheikh Adamu ní bá àfa kan bá ṣe wá sí, tó bá sọ ọ̀rọ̀ tí mo rí pé ọ̀rọ̀ yìí ò sí ni, ọ̀rọ̀ yìí yẹn rí nù pé ọ̀rọ̀ yìí jọ ọ dé àjòjì, Sheikh Adamu ní wàá wá gbogbo tíra yín kà, tí n bá rí pé èrí ń bẹ wá bí àfa pé mo ló ti rí i.
Masha Allah.
Tí n bá rí pé bí ó ti rí i kò légbò ńlẹ̀, kò lẹ́sẹ̀ ńlẹ̀, ń wà nítọ̀ ọ̀yá jáde fáyé o, sọ fáyé pé ẹnu ló gbé ọ, mistake ni o. Ṣé Adamu ní sọ fún àfa àwọn pé sọ fún ayé pé ẹnu ló gbé ọ o, mistake. Lẹ́yìn ìgbà tí mo ti wò ó tí ì rí, tí mo wá bí òun náà tí mo rí pé kò rí ń gbẹ́sẹ̀ lé, ìyẹn sẹ̀ wá ní wà sọ fáyé, wà sọ ń kútọ̀ lè sọ fáyé. Tí Adamu ní tí ọba wa sọ, tó bá kọ̀ láti sọ, yín wà bá sọ pé tọ̀ àfa ọ̀rọ̀ táfà alágbájá sọ, ẹ má tẹ̀lé o, ẹnu ló gbé o. Ẹ kò ju báwọn ṣe inú ọ̀rọ̀ tí Adamu sọ, ṣé èpè wà ń bẹ̀?
Ó bùnú.
Síjà ń bẹ̀.
Kò sí èpè ń bẹ̀, kò síjà.
Làákàyè náà fi correct ẹ̀.
Làákàyè náà kọ̀rẹ́ tiẹ̀.
Masha Allah.
Nàní ogun dé, ẹ̀ǹdẹ̀ ogun o, ogun dé ah. Ẹ má sọ làákàyè àwọn ọmọ kéwú dìdàkudà. Àlùfáà wa ọ̀kan nù àwọn àfa ọmọ ya wa ọ̀hà tákì mùdírù ń jò ní nkọ́ máa ń kéwú lọ́wọ́ ni àwọn ọmọ kéwú tí wọ́n ń kọ́ kéwú bẹ̀rẹ̀ sí hàtàkì mùdírù pẹ̀lú iftirahat, àwọn ọ̀rọ̀ ẹ̀húnrọ́.
Àwọn ọ̀rọ̀.
Ọwọ́ abẹ́rẹ́ wọ́n kò sí làákàyè àwọn ọmọ kéwú Láwọn irọ́ ọ̀parọ́ mọ́ Sheikh Adam, ń parọ́ mọ́ Mudiru, ń ṣe gbogbo ẹ̀.
Tí ń parọ́ sánsan.
Àmọ́ n tá a fi wá dúpẹ́ pé ẹni òun àfa náà kọ́dà mahajúrù ni pẹ̀lú indallah.
Ọlọ́run tún san.
Ọlọ́run tún san lẹ́sàn báwọn.
Insha Allah.
Gbogbo amárikàsì tẹ́ ń bínú lérí rẹ̀, ó ti yé báwọn, wàláhì kò yẹ ká bínú, ká bínú mọ́.
Etí wa tó gbá lọ, ó ti gbá bọ́.
Etí tó gbà lọ ti gbá bọ̀. N tó ṣe ni mo nígbàgbọ́ wípé yóò tún gba aládé iwájú Ọlọ́run tí ó bá wọnú irú ẹ̀ mọ́. Ẹ̀ẹ̀mejì ló wá jáde láàfáà náà, ó jáde àkọ́kọ́, àwọn mọ́ríkà ó rí pé àwọn kan wí pé gbogbo ohun tó wí yìí kọ̀ ràn àwọn. Ó tún jáde ẹ̀kejì, gbólóhùn tó wá sọ tó fi ṣe bàráhà, tó fi ṣe tẹ́búríà
Ìfọ̀rọ̀ ẹ̀ mọ́yányán.
Ara ẹ̀ mọ́sí tẹ́búríà bá Mudiru àti Sheikh Adam ni pé gbogbo ohun tóun sọ yìí o, ẹnìkan kọ́ lọ́kọ̀ọ̀hún o, Ṣètánì lọ́kọ̀ọ̀hún.
Ní Ṣètánì ni.
Ẹlẹ́ẹ̀kejì mẹ́ ni pé òun hun irọ́ jọ ni gbogbo ẹ̀ ò rí bẹ́ẹ̀, òun hun irọ́ òun jọ lé wọn lérí ni. Àmẹ́lẹ́ yìí náà ni ó jókòó irú ẹ̀ tó ń ṣe irú òun tọ̀hún orí àforíjì tọ̀dọ̀ Ọlọ́run, direct entry lọ wọlé síwájú Ọlọ́run.
Insha Allah. Tí o bá ṣe wú ẹ̀ mọ́ tó tọ́.
Tí ó bá ṣe irú ẹ̀ mọ́.
Insha Allah.
Ó ti yé báwọn, kò wá sí ní tó kù fún kó wá náà kọjá pé tó ti wí báwọn, àwa náà tún bọ́ wá gbọ́dọ̀ tún ṣe lọ́hùn lára ẹ̀, ká tún wá bẹ̀rẹ̀ sí tún máa bu lẹ́yìn rẹ̀. Islam kọ́hún babalágége sì ṣerú àfa bẹ́ẹ̀. Kọ́lé èyí tó jẹ́ ẹlẹ́bọ oníṣẹ̀ṣe tó parọ́ mọ́ bàbá, tó padà jáde padà, bá ní mo yáfi rẹ̀ náà nù ni ebo ti jáde wípé òun parọ́ mọ́ mi ni. So kò sí ní tí wọ́n ń farú èyí kọjá pé àwa àfa àti lẹ àti katira mọ́. Ẹ jẹ́ á padà síbi àkàtìrà, ẹ máa kàtíà náà.
Tọ́. والذين ذهبوا إلى تفضيل علي عليه السلام على جميع الصحابة أبو بكر فمن بعده منهم سلمان الفارسي.
Naam. Salman Farisi ọlá lọ́lá ju Salman Farisi mímú kí n lè bá a sọ kí wọ́n lè bá a gbọ́. Salman Farisi ó ní Sayyidina Ali ní ọlá ju Abubakar àti Umar lọ. Salman Farisi òun ló bẹ́ẹ̀.
وأبو ذر.
Farabalẹ̀, ìròyìn nù ni. Abu Sarr al-Ghifari ó ní Sayyidina Ali ní ọlá ju Abubakar àti Umar lọ. Abu Sarr al-Ghifari òun ló sọ bẹ́ẹ̀. Ó dúpẹ́ kì í ṣe jákùn ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
والمقداد. Bẹ́ẹ̀ni.
Wàkíni?
والمقداد.
Mikdadu bun al-Aswad aw bun al-Amr ó ní Sayyidina Ali ọlọ́lọ́lá ju Abubakar àti Umar lọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí sì rè, àwọn ní ẹlẹ́ẹ̀kẹrin tá nàbì ní Ọlọ́run pa òun láṣẹ pé kóun ó nífẹ̀ẹ́ wọn, òun ò gbọ́dọ̀ má nífẹ̀ẹ́ wọn torí òun Ọlọ́run nífẹ̀ẹ́ wọn. Àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí. Wọ́n ní Ali ní ọlá ju Abubakar àti Umar lọ.
وخباب.
Mo wá sọ nísìn, báwo lèyìn ó ti bú mi pé ń bú Abubakar? Ṣe bí àwọn tí ó bú rèé?
Ẹ̀rọ Ọlọ́run kan tẹ̀tí yóò dáa fún yín bẹ́ẹ̀ ṣe yẹn o.
Àwọn tó sọ bẹ́ẹ̀ nu, ìròyìn lèmi ń kà.
وخباب.
Wọn yẹn mẹ́rin tí wọ́n ń kà ròyìn o, n ta kọ́lé lọ́wọ́ ni o. Kọ́lá bí ròyìn bá bú pírẹsidẹ́ǹtì yọ́kà ni o, wọn kọ́lé lọ́wọ́ ni.
وخباب.
Habab bin Munzir àbí?
وجابر.
Jabir náà, òun náà sọ bẹ́ẹ̀. Zaidu bunu Harkom, òun náà sọ bẹ́ẹ̀.
وأبو الطفيل.
Abu Tufail Amir bunu Wasila Al-Layzi. Amir bunu Wasila, òun ni sàábẹ́ tó kú gbẹ̀yìn. Ọkùnrin tó wí Abu Tufail, nínú gbogbo sàábẹ́ ànábi, eré ẹ̀ ní sọ̀hábà parí sí, òun ni sàábẹ́ tó kú gbẹ̀yìn. Lẹ́yìn ìgbà tó kú tá kò sí sàábẹ́ wọn, tábìlì ló, àwọn tábìlì ló kù. Òun náà sọ bẹ́ẹ̀.
وعمار بن ياسر.
Amaru ọmọ Yasu náà sọ bẹ́ẹ̀.
وأبي بن كعب.
Ubay ibn Ka'bu, ẹnu àwọn tó ma Alukurani kájú, oníṣẹ́ náà lọ́lá ju gbogbo àwọn sàábẹ́ yòókù lọ.
وحذيفة.
Uzaifa náà, òun náà sọ bẹ́ẹ̀.
فهو في مصطلح أهل الحديث الرافضي.
Ẹ̀ ń bẹ nù tíra, ń bẹ nù mustala yìí àdìsí àwọn Arọ́fìdì náà.
الرافضي. يفضل عليا على الشيخين.
Àrọ́fídà. Ee, wọ́n máa gbé àlì èyí ń kọ́ o, èyí tá a fẹ́ wí yìí lòun tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o, kì í ṣe èyí tí mo kọ́ wí lákọ̀ọ́kọ́ òun. Tọ́, àwọn ń bẹ nù àdìsí àwọn arọ́fídọ̀ táwọn máa gbé àwọn gùlátù ṣíà ní rọ́fídọ̀, àwọn máa gbé ọlá fún àlejò gbogbo àwọn sábì lọ.
وهو على حسب نصوص الإمامية من القائلين بإمامة الإمام علي.
Wọ́n máa àlì lọ́tọ́ sí imam.
فلم يغير فلم يغير أو يبدل.
Kò yí Kò sì yí padà.
وروى الشيخ الصدوق
Ṣé ẹ̀ṣẹ́ sọ̀dọ̀
بسنده إلى الفضل بن شاذان الثقة.
Ebi ó ti gbà nù.
سأل المأمون علي بن موسى الرضا.
Ali Màmúnù bíi Ali ọmọ Musa Ọlọ́run kẹ́ wọn.
عليهما السلام. أن يكتب له محض الإسلام على سبيل الإيجاز والاختصار.
Wọ́n ní kí Àlí ọmọ Musa yìí kọ́kọ́ ọ̀rọ̀ díẹ̀ lérí bí Ìsìlámù ti bẹ̀rẹ̀ àti ibi ó dé dúró.
فكتب عليه السلام له.
Ìgbà tí ó wá kọ́ ntọ́kọ ni pé
والولاية لأمير
ó ní wal wilayatu li amiril mu'minin alayhi salam, ẹni tí àlífà tọ́ sí lẹ́yìn ànábì gbùràm tó kú, Àlí ni ntẹ́ni wọn kọ́ kalẹ̀ nù.
والذين مضوا على منهاج نبيهم صلى الله عليه وسلم.
Gbogbo àwọn tí wọ́n ní ojú ọ̀nà àná Mahama.
ولم يعيروا ولم يبدلوا ولم يغيروا ولم يبدلوا.
Tí wọn wàlámù Yorùbá ńgbò ńlámù Yorùbá yìí rú wàlámù Yorùbá dàlú.
ولم يغيروا ولم يبدلوا.
Ẹ̀hẹ́n, ńgbà wọn ò sì yí padà, wọn ò yí manahajì ànábì padà.
مثل سلمان الفارسي.
Salmanu Farisi òun náà fi jẹ́rìí.
وأبي ذر الغفاري.
Abizar Gifari kò yí ìpinnu ànábì padà.
والمقداد بن الأسود.
Mẹkìdádù náà ò yí ìpinnu ànábì padà.
وعمار بن ياسر.
Amaru ọmọ Yasu náà ò yí padà.
وحذيفة.
Òsèfà náà wọn ò yí padà. Àwọn dúró lórí ẹ̀ wípé ẹni ó tọ́ sínú pé ohun tí wọ́n ṣe àbòsí fún Sayyidina Ali ni àwọn tó tọ́ sínú, àwọn dúró báwọn. Ìtànú ni gbogbo eléyìí ọmọ akéwù gbọdọ̀ mọ́ kéèyàn wá nígbà náà kí la fẹ́ lù ń bẹ́ẹ̀. Ẹ dákun sẹ́ ẹ ti rí nǹkan lò nísìnyí?
Púpọ̀ púpọ̀.
Wọ́n bí wa á lè dá sí i, òun náà òun làwọn ń dá sí i nísìnyí. Ó ti wá wọn, ó rí bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, ó dá sí i káwò.
Ká gbọ́ tẹnu tiẹ̀ náà. ومن مواقفه في نصرة الإسلام أنه تم فتح بعض البلاد على يديه.
Hùsẹ́fà yìí òun náà ran Ìsìlámù lọ́wọ́, òun náà ní àwọn afa futuhati tí Ọlọ́run ní kọ́sẹ̀ lọ́wọ́ ẹ̀.
إذ قال ابن عبد البر.
Ọ̀ya lọ bọ̀ mí jìnnà díẹ̀ kọ́ ọjọ́ lọ, mo tó fẹ́ lọ bì kan.
فلما قتل النعمان بن مقرن أخذ الراية وكان فتح همذان والري.
Máa lọ ẹ ànídìí yìí máa lọ nso.
قال عن حذيفة اليمان قال صلى بنا رسول الله صلى الله عليه وسلم.
Hùsẹ́fà alánàbí kírun fáwọn ńjọ́ kan.
ثم أقبل بوجهه الكريم علينا.
Ànábì wa dájú kọ àwọn.
فقال معاشر صحابي.
Ànábì ní gbogbo ẹ̀yin sàábẹ̀ mi o.
أوصيكم بتقوى الله.
Ànábì ló sọ bẹ́ẹ̀, Hùsẹ́fà lọ́la ẹ pé Hùsẹ́fà mo ní sọ́ìbù sí Rasul, òun aláṣírí ànábì ni.
Sallallahu alaihi wasallam.
Ó ti ọ́ alánàbì sọ pé ẹ̀yin sàábẹ̀ mi.
أوصيكم بتقوى الله.
Ẹ bẹ̀rù ànábì bẹ̀lẹ́rì mímbà lẹ́gbà tó kírun tán, ẹ bẹ̀rù Ọlọ́run o.
والعمل بطاعته.
Ẹ sì ṣiṣẹ́ pẹ̀lú ìtẹ̀lé tèmi o.
فمن عمل
Pẹ̀lú tẹ̀lé tọ́lọ́run bìtọ́ àti Bìtọ́ àtìhì, ẹ ṣiṣẹ́ pẹ̀lú tẹ̀lé Ọlọ́run.
بطاعته. فمن عمل بها.
Ẹni bá ṣiṣẹ́ pẹ̀lú tẹ̀lé Ọlọ́run yóò jèrè o.
فاز. وغنم.
Yóò sì jọrọ̀.
ومن أنجح.
Ẹni bá lóun ò ní gbà.
ومن أنجح وتركها.
Ẹni bá lóun ò ní gbà.
حلت به الندامة.
Yóò sàbámà o.
فالتمسوا بالتقوى والسلامة.
Ẹ lọ lè ń dún ní mọ́ ìbẹ̀rù Ọlọ́run àti àlàáfíà àtọ́là.
من أهوال يوم القيامة.
Nítorí ijọ́ gbẹ̀rù wàhálà jọ àlùkìyàmà.
فكأني أدعى فأجيب.
Ẹ ó dàbí pé múra tí wọ́n ti ń pè mí báyìí dáhùn nísìnyí dáhùn pèpè Ọlọ́run láìpẹ́ yìí.
Allah.
وإني تارك فيكم الثقلين.
Ànábì ni mo fi nǹkan méjì kalẹ̀ fún yín.
كتاب الله.
Alukurani.
وعترة آل بيتي.
Wà itrati ali bayti, mo sì fi àwọn aráalé mi kalẹ̀.
ما إن تمسكتم بهما.
Tẹ́ ẹ bá gbá alukurani mú, tẹ́ ẹ sì di aráalé mi mú, tẹ́ ẹ bá mú wọn lọ́wọ́, tẹ́ ẹ mú alukurani lọ́wọ́ lẹ́yìn mi, ẹ sì mú mọ̀lẹ́bí mi lọ́wọ́.
لن تضلوا.
Ẹ ní sọnù.
ومن تمسك بعترتي.
Ẹni wọ́n bá mú aráalé mi lọ́wọ́.
كان من الفائزين.
Yóò bẹnu àwọn tí ó jèrè.
ومن تخلف عنهم.
Ẹni bá yapa àwọn aráalé mi tó lóun farabalẹ̀, tó lóun ọ̀fẹ́ràn Sayyidina Ali, tí ó fẹ́ràn Fatima, Hasan àti Hussaini, tí ó fẹ́ràn àwọn, tí ó bá mójútó wọn, tí ń bínú wọn, yóò bẹnu àwọn tí ó parun.
فقلت يا رسول الله.
Huzaifa àbí ta ló sọ̀rọ̀ òun, ó lóun wá sọ fún ànábì pé wọ ànábì, Huzaifa ni mo wá ní wọ́n ń ṣe Ọlọ́run.
من تخلفنا بعدك.
Tara ló ń tọ̀ ń má ẹ ta ló ta má kí ni.
من تخلفنا.
Talẹ̀ntọ́ fẹ́ fi kalẹ̀ fún wa tọ́ ọ bá lọ tán tí ó máa rúlu wa.
قال النبي صلى الله عليه وسلم.
Ànábì Muhammad sọ pé.
على من خلف موسى بن عمران.
Ẹ ta ni Musa ọmọ Ìmúránà fi sẹ́yìn ńgbà tí ń tíráfù lọ? Ṣe bó fi Yusawu àbí ta ló fi kalẹ̀?
يوشع.
Ó fi Yusawu kalẹ̀. Àwọn sàábé ni wọ́n ní Yusawu ni.
Ó ní èmi náà ní Yusawu tèmi náà. Nso.
Inna wasiyi wa khalifati.
Ẹni tí àṣẹ mi àtẹni tí ó jẹ khalifa lẹ́yìn mi tí ń bá lọ tán.
Ali ibn Abi Talib.
Ali ibùnà Abi Tọ́líbì ni o. Ọlọ́run bá wa kẹ́ o.
Qaidul barara.
Kọ́ idul barara, òun ni aṣáájú àwọn ẹni rí.
Wa qatilul kafara.
Òun lẹni tí ó sì bá kèfèrí jà.
Mansuru man nasarahu.
Ẹni ó bá ran Àlí lọ́wọ́, Ọlọ́run ó ràn lọ́wọ́ o.
Wa makhzulun man khadhalahu.
Ẹni bá yẹ̀yẹ́ Àlí, Ọlọ́run ó yẹ̀yẹ́.
Qultu ya Rasulallah.
Òṣèfà lóhun ní wọ́n ń ṣe Ọlọ́run.
Fakam yakunu al-a'immatu min ba'di?
Nígbà tó o bá lọ tán, àwọn àhímà ìgbà wo ni wọ́n tó dópin?
Qala adadu nuqaba'i bani Isra'il.
Ẹ̀hẹ́n, àwọn ló ń ka àwọn nùkọ̀bá wo Bani Israila tí a ń pè ní 12 kọ́hún.
Tis'atun.
Àti sí àbí.
Sulbul Husayn.
Ẹ̀hẹ́n, mẹ́sàn-án máa jẹ́ ní ìdílé ìdí Hussein.
A'tahumullahu ilmi wa fahmi.
Ẹ̀hẹ́n, Ọlọ́run ó fún wọn ní mímọ̀ mi àti àgbọ́yé mi.
Khazanu ilmi Allah.
Àwọn ní wọ́n máa sọ ìmọ̀ Ọlọ́run.
Wa mu'adinu wahyihi.
Wà máa dání wà máa dín wáhàyìhì àti àwọn bísun wáyé rẹ̀.
Wa Wàhàyèhì. Qultu ya Rasulallah.
Ọlọ́run ní wọ́n ń sí Ọlọ́run.
Fama li awladil Hasan?
Àwọn ọmọ Hasani wa ń kọ́?
Qala inna Allaha tabaraka wa ta'ala.
Ọlọ́run ọba àlekè ọlá.
Ja'ala al-imamata fi aqbil Husayn.
Ẹni ń di ti Hussein ní ìmáàmà ó ti máa wá.
Wa dhalika qawluhu ta'ala.
Òun ní gbólóhùn Ọlọ́run tó sọ pé.
Wa ja'alaha kalimatan baqiyatan fi aqbihi.
Mo ṣe Mo ṣe ní gbólóhùn tí ó máa ṣẹ́kù lẹ́yìn rẹ̀.
Qultu afala tusammihim li ya Rasulallah?
Àwọn ọ̀ sì yá dákọ̀ wọn fún wa, wọ́n ń sí Ọlọ́run.
Qala na'am.
Ànábì ní bẹ́ẹ̀ ni.
Innama lamma urija bi ila sama.
Ànábì níjọ́ tá mú òun lọ sínú sámà.
Wa nazartu ila saqil arshi.
Òun wo bi tí òpó àlè àràsì.
Fara'aytu maktuban bin nur.
Òun á rí tí wọ́n kọ́ síbẹ̀ pẹ̀lú ìmọ́lẹ̀.
La ilaha illallah.
Wọ́n ní la ilaha illallah Muhammadu Rasul ń bẹ́ ń bí òpó àlè àràsì.
Ayyatuhu bi Aliyyin.
Ọlọ́run wa ní mo ràn án nípa pẹ̀lú àlì.
Wa nasartuhu bihi.
Mo sì ràn án lọ́wọ́ pẹ̀lú ẹ̀.
Wa ra'aytu anwar al-Hasan.
Mo wá ànábì wa ní òun wá ànábì ní mo wá rí ìmọ́lẹ̀ Hasan àti Hussein àti Fatima níbi òpó àlè àràsì.
Wa ra'aytu fi thalathati mawadi'a Aliyan.
Òun wá rí láàyè mẹ́ta tí wọ́n kọ aliyan aliyan aliyan, wọ́n kọ àlí sí ọ̀nà mẹ́ta ń bẹ́ẹ̀.
Wa Muhammadan wa Muhammadan.
Wọ́n sì kọ Muhammadan Muhammadan náà sọ́nà mẹ́ta.
Wa Musa.
Wọ́n sì kọ Musa.
Wa Ja'far.
Wọ́n kọ Jafar.
Wal Hasan.
Wọ́n kọ Hasan.
Wal hujjatu yatala'lahu min baynihim ka'annahu kawkabun duriyyu.
Bẹ́ẹ̀ ni àwọn hujja ń jáde, hujja àwíjàre ń jáde lẹ́nu wọn, ó dà gẹ́gẹ́ bí òṣùpá, ìràwọ̀ àbóṣùpá yìí tí ń tàn mọ́lẹ̀.
Faqultu ya Rabb.
Ọlọ́run wá ní wọ Ọlọ́run o.
Man haula'i alladhina.
Àwọn àwo làwọn èyí tí ọpọ́n lé tó báyìí?
Asma'ahum bismika.
Tọ́ wa lọ lè fi ó kọ wọn pẹ̀lú síbi ẹ̀yìn, kí ló pé lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀.
Qala ya Muhammad.
Ó ní wọ ànábì.
Innahum humul awsiya'u wal a'immatu ba'daka.
Àwọn ni àhímà ìmáàmù, àwọn àhímà tí ó máa wà lẹ́yìn rẹ̀ ànábì.
Khalaqtahum min tini.
Khalaqtuhum.
Khalaqtuhum min tini.
Mo dá wọn nú ẹrọ̀fọ̀ náà ni.
Min tinatika.
Mẹ́ nú ẹrọ̀fọ̀ rẹ̀ mo ti dá wọn.
Fatuba liman ahabbahum.
Oríire kọ́ máa fẹ́ ni wọ́n bá nífẹ̀ẹ́ àwọn tó tá a rí tá a kó kọ́ wọn lẹ́yìn.
Walwailu liman abghadahum.
Ègbé àti bínú Ọlọ́run àti gbéjìnà sáànù Ọlọ́run kọ́ máa bá gbogbo ẹni wọ́n bá bínú wọn.
Fabihim unzilu al-ghaytha.
Àwọn náà ní máa fi sọ ẹ̀sùjò kalẹ̀.
Wabihim usibu wa u'aqibu.
Wọn tó látara wọn làwọn tí ìbá jẹ níyà, látara àwọn fámìlì rẹ̀, àwọn tó rókọ wọn yìí, gbogbo ẹni tí ìbá jẹ níyà, ara wọn ní ti jẹ wọn yà, wọn ó bínú wọn nìyà ó fi jẹ wọn lọ́dọ̀ èmi Ọlọ́run. Ẹni wọn bá sì nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́ wọn nífẹ̀ẹ́ ráàánú gbà. Bí bàbá alágége bá wà láwọn nífẹ̀ẹ́ Àlí, kí laburú ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ó tó bá wọn àfà yìí, ó tó kú mẹ́rin ni, ah, ó tó bá wọn náà yá dáyìn òdó bá wọn. Ńgbà Ọlọ́run ti sọ wípé látara wọn ni ẹni tí ó bá jìyà ó ti jẹ ìyà, látara Àlí àti Fatima àtàwọn sẹ́ni, ẹni tí ó bá sì ríkẹ́ ara ní ó ti ríkẹ́. Bàbá alágé ana ṣe àtù Àlí ẹ àwọn bínú, àwọn alágége ti ríkẹ́.
Insha Allah. Àmín.
Wọ́n sì ti rà àánú gbà lọ́dọ̀ Ọlọ́run.
Allahumma.
Kẹ́nì kan tó wá nítorí pé bàbá alágége láwọn ana ṣe àtù Àlí, kẹ́nì kan wá ní wọ́n ti jáde kó nu Islam, Islam tọ̀dọ̀ rẹ wọ́n jáde kó ń bẹ̀, wọ́n sì mẹ́nu Islam tà nábì.
Sallallahu alayhi wa sallam.
Ajẹ́ pé méjì ní Islam nù ni.
Islamu ta nabi.
Islam family house kó wa àti Islam tà nábì wa Muhammad.
Wa sallam.
Ẹ̀yìn òdo bá wọn.
Wa amma al-hadithu al-muttafaq ala sihhatihi.
Ẹ̀ èwo tó nù nìṣó ní mo.
Mimma rawahu al-Bukhari wa Muslim.
Ẹ̀ kàkí ń gbọ́.
An Abi Hurairah radiyallahu anhu qala qala Rasulullah sallallahu alaihi wa sallam La tasubbu ashabi.
Ẹ̀ ń bọ̀ ibi ọ̀n lọ́nu ni ọ̀yà gbà báyìí ibi Ọlọ́run dà.
La tasubbu ashabi.
Ibi Ọlọ́run abá ti kà yín tán á ní sùúrù díẹ̀ kí ó kọ̀ pọ̀ àbí. Náà àdìsí tí àdìsí
Hayyakumullah.
ntọ́fẹ́ sọ fún wa, àdìsí méjèèjì tọ́ta àárọ̀dọ̀ ara wọn.
Àtakùrà wọn.
Fi hadhaini alhadizain at-ta'arud.
Ìrújú àti ìtakùrà ẹni ń bẹ ń bí àdìsí.
Ń bẹ ń bí àdìsí. Awájúlẹ̀ fún kó wá náà kí kó wá náà dáa.
Tọ́.
Àfa wa yasalunaka.
Damallahu.
Ọlọ́run bá wa sàlékún dáadáa fún àlùfáà yasalunaka. Ó wá jáde ní wípé àwọn bàbá tó bí òun wọn lọ́lá lọ́dọ̀ òun ju sàábé lọ. Nọ́kítọ̀ méjì mo fẹ́ kẹ́ wò mẹ́ sẹ́rí ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ àfa, ẹlòmíì kan lè kéwú lè kéwú ọkàn gbọ́ lóga, ó sì gbọ́ ọmọ náà ọmọ sọ́rùfù, àmọ́ ń gbọ́ ọmọ kọ̀lágbọ̀ yìí. Ọ̀tọ̀ ni mantuk, ọ̀tọ̀ ni mafuhum.
Insha Allah.
Mafuhum sì ju mantuk lọ. Ẹ gbọ́, ó ju kíni lọ? Mantuk lọ. Kí ló fi jù lọ ni pé ẹlòmíì tún wá jáde sí ẹ̀sà lọ́gà wà wọn lérí ẹ̀ lérí èyí wọn pé ha ó ṣe lé nígbà náà pé kíní àwọn ó tún ọyẹ yẹ sàábé ọyẹ wọ́n yẹ sàábé yẹsà lúnákà àti àwọn yà ń ferí gbára wọn. Àfa yẹsà lúnákà ti parí ẹ̀, ó ní lọ́dọ̀ òun ọ̀tọ̀ ni pé wọn bàbá àwọn àti àwọn lọ́lá ju àwọn sàábé lọ, ọ̀tọ̀ nu ọ̀tọ̀ ni lọ́dọ̀ èmi. Tó bá yẹ pé lọ́dọ̀ òun ló wí yẹsà lúnákà aráìtì torí àyà tí ń pé wábìlì wàlídẹ́yìnì ìsáná wà kò sọ pé wà bí àsàhábì rọ̀ṣúlì ìsáná.
Masha Allah.
Ọlọ́run ọ̀dàkọ̀ sàábé ń yọtọ̀ fẹ́ sọ̀rọ̀ wábìlì wàlídẹ́yìnì ìsáná lẹ́yìn ìgbà tọ́lọ́run dàkọ̀ rẹ̀ tán kọ́dà kọ́dà náà Mahama.
Allah ta'budu
illa ìyáù, ẹ má sin ẹnìkan àfẹ́mi, tẹ́ ẹ bá ti sìn mí tán, ẹni tẹ́ ẹ tún lè satisfy, tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ́ kọ́lọ́lá lọ́dọ̀ yín ju gbogbo nǹkan lọ, òun ni àlùwàlídẹ́yìn. Ẹ sì gbọ́dọ̀ ṣe ìsánù fún wọn parí. Tọ́lọ̀ ń fi lè mẹ́sàn-án pé lẹ́yìn òun ká ṣe dáadáa sí bàbá wa àti ìyá wa parí, definitely lẹ́yìn Ọlọ́run tó ní wá, àwọn méjèèjì òun ni wọ́n tún ní ọlá lọ́dọ̀ wa jù. Kọ́dà wọn kún Ọlọ́run lójú lọ́jọ́ Ọlọ́run wọn mẹ́sàn-án wọn wípé ẹ ṣe dáadáa sí wọn ò torí ń kún mi lójú o.
Masha Allah.
So àmọ́ àwa torí ìfẹ́ ànábì láàfífi ànábì sẹlẹ́ẹ̀kejì lẹ́yìn tá a bá nífẹ̀ẹ́ Ọlọ́run tán, àwa máa ànábì sẹlẹ́ẹ̀kejì. Kọ́dà Ọlọ́run ò ní àfa ànábì ṣèkejì. Àmọ́ ó ti àyà kan sọ fún wa wípé ànábì gbọ́dọ̀ pàtàkì ní ẹ̀mí wa ju ara wa lọ, kódà kọjá àwọn ẹ̀yà wa lọ.
Masha Allah.
Ọ̀gbọ́.
Hayyakumullah. Àgbọ́yé.
Ọlọ́run ọ̀dà kọ ńgbà Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ ànábì, ó ní ànábì ànábì yu àwùlá bil mu'minina min anfusihi, ànábì gbọ́dọ̀ válù lẹ́mìí mùmíní ju ara rẹ̀ lọ, kódà kọjú yá àti bàbá rẹ̀ lọ. Èyí ń túmọ̀ wípé nínú ẹ̀mí wa àti yá àti bàbá wa, Alukurani tún gbà wípé káfálù yá àti bàbá wa ju ànábì lọ. Àmọ́ àwa àlùmọ̀ làwọn ọ̀gbà làwa ní rárá o, Ọlọ́run á fálù ànábì ju ìyá àti bàbá wa lọ. Tọ́ra ara wọn sàábé tí ń pé fìdáàlì rasulillahi ummi wa khalati, òun fi ìyá àwọn àti bàbá àwọn òun fi wọn ara ọ.
Wa ammi wa ali.
Summa nafsi wa maliya.
Wa maliya.
Àmọ́ tá a bá gbé kalẹ̀ ní hasbari wáyà alukur'an, bọ́lá òun ti gbé kalẹ̀, o ti yẹ báwọn lẹ́yìn Ọlọ́run ọ̀dàkọ̀ ànábì fún wa, ìyá àti bàbá ló dákọ̀ sinmi àpẹẹrẹ ìyá àti bàbá àwa ló yẹ kọ́kàn lọ́yẹ̀sẹ̀ wá kà ànábì.
Sallallahu alaihi wasallam.
Kéèyàn ó lè gbọ́ kéwú yàtọ̀ fún kí wọ́n lọ lé kéwú, ọ̀tọ̀ mọ́ lọ lé kéwú kọ́ wá náà ní pé rẹ̀ láàfà. Ẹni tí ó gbọ́ alukur'ani yé lọ́pọ̀, ọmọ alukur'ani yìí ó èso wọn pọ̀, ọlọ́mọ ayà wá ń yà yín wá ń yà yín wá ń yà yín, ọ wà ó kó wọn pọ̀ báyìí, ọ wà kó wọn pọ̀, wọ́n lọ́wọ́ á tó fún rẹ̀.
Masha Allah.
Èèyàn máa tó àyà.
Ó fọpọlọ tó.
Òun ni alinakilu wàlẹ̀ akili. Gbogbo ẹni tí ó bá ti gba akilu wọlé, nakilu rẹ̀ ò lè wọlé.
Kò lè wúlò.
Kò lè wúlò.
Masha Allah.
Wàbílí wàlídé ní ìsáná lẹ́yìn rẹ̀ lọ́yẹ̀sẹ̀ wa kan anabi àwùlábílí múmi nínú àmì àǹfùsì yìí, anabi gbọ́dọ̀ válù lẹ́mìí wa ju ara wa lọ, ó gbọ́dọ̀ jọ wa lójú ju ara wa lọ.
So àwa làwa wá ń gbé ànábì torí ìfẹ́ rẹ̀ náà la fi ń gbé ànábì sí àyè tí àti bàbá gbọdọ̀ wà nù ẹ̀mí wa, làbá ju ànábì síbẹ̀, la sọ̀yà àti bàbá sẹ́lẹ̀ kẹta. Bẹ́ẹ̀ àbá lóun ọ̀ wá ní sọ̀yà àwọn sẹ́lẹ̀ kẹrin, kóhun tún á gbé sàábé sẹ́ẹ̀ kẹta, kí àwọn wá lè wà lẹ́ẹ̀kẹrin, tọ́wá ní ìyá àwọn ìyá bàbá tó bí òun, ó ní ọlá lẹ́mìí òun ju sọ̀ábé lọ lọ́dọ̀ òun ló pè é. Bí wọ́n bá wá lè sọ bàbá rẹ sẹ́lẹ̀ kẹta lẹ́yìn Ọlọ́run, ọfà nábì síbẹ̀, ó wá gbé bàbá rẹ sí ẹlẹ́ẹ̀kẹrin, ó gbé sàábé Umaru, Abubakar, Ali, Usmanu àbí Amaru, Yasu ọmọ Yasu, gbogbo wọn, ó wá gbé sẹ́lẹ̀ kẹta lẹ́yìn fi òsín bẹ́ẹ̀. Òun lẹni tó ní sàábé fálù lẹ́mìí tòun, òun nífẹ̀ẹ́ sàábé ju bàbá tó bí òun lọ. Kíní kan kò sí wàhálà, wàláhì láì fi òsín bẹ́ẹ̀, wọ́n náà wọlé, ó wà lójú ọ̀nà. Ẹni tó sì gbé bàbá rẹ̀ sí ẹlẹ́ẹ̀kẹta tó fi sàábé sí ẹlẹ́ẹ̀kẹrin, láì fi òsín bẹ́ẹ̀, òun náà wọlé. Ṣé bá Kùránì lọ sọ yìí? Ọ̀yà wa mẹ́sàn-án bí tọ́lọ́hún ti sọ̀rọ̀ sàhábà wípé àwọn ni ká gbélékè àwọn àyà wa, kò sínú Àlùkùránì, la fil Kùránì wala fil hadith.
Masha Allah. Àdìsí tó sọ àbí àyà tó sọ pààyàn.
Kò sí. Kò sí.
Kò sí.
Kùránì ló sì sọ.
Masha Allah.
Ti Kùránì làwọn kà yìí nìsín, ipò tó fi wá sí kọ́dà Kùránì ọ̀ mẹ́sàn-án sàábé.
Alátábùdó ló tún wá wí.
Àní Kùránì ọ̀ mẹ́sàn-án sàábé sínú rẹ̀. Lẹ́yìn òun Ọlọ́run, ànábì, àwọn òbí wa méjì, àwọn ẹni mẹ́ta tọ́lọ́ nǹkan sọnù, kò sọ̀rọ̀ sàábé gbé ká gbé sàábé sínú ẹ̀mí wa ju ara wa lọ, ọ̀run kò sọ. Bọ́bá sọ ọ̀yá akọ mi ń kéwú kí n kéwú lọ́wọ́ rẹ̀, ẹ dákun ẹ má bẹ́ẹ̀ bu jáde, ọkọ mi ń kéwú kí n kéwú lọ́wọ́ rẹ̀, wàláhì má bu mi. Tọ́ bá bu báwo ní sọ kàn jẹ́ bí Ọlọ́run ni mo fẹ́ kéwú ni ẹ̀kọ́ mi. Ibi tó bá ti gbé, ibi tó ẹ̀kọ́ rọ̀ sí àfàyè sàdúnà kà sọ tí ó bá wọlé, ẹ̀kọ́ wa ń kéwú.
Ẹlòmíín kan bú ebú kan ṣe pé.
Ẹnu wa ń bẹ ebu wọn ṣe pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ mímọ́ àwọn máa ṣiṣẹ́ lára wa.
Pẹ̀lú àdílà.
Èyí ò bá wọn eré ẹ̀ mo ti wá fẹ́ sọ ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí.
Fa amma al-hadith al-muttafaq ala sihhatihi.
Àdíìsì tó yẹ pé Buhari àti Muslim ló gbà wá.
Mimma rawahu al-Bukhari wa Muslim an Abi Hurairah radiyallahu anhu.
Abu Hurairah sọ báyìí.
Qala
Wọ́n ń bọ̀ kó o tó lọ bẹ̀.
Hayyakumullah.
Sheikh Abdul Mu'is òun dà. Ibi yìí náà lọ́kọ́ ọkọ́ sí Sheikh Abdul Mu'is sọ ọkọ́ síbẹ̀ ń wo bẹ̀ ń àní wo bíi wọ́n yà wo bẹ̀ wọ́n bíi náà ẹ̀yà kàyún. Gbé jáde kọ́ka òun mọ́kọ́ fẹ́ inú àwọn àfa tí wọ́n sọ̀rọ̀ nípa wípé tí wọ́n bi wọ́n wípé ìjẹ́ àwa àlùmọ̀ tá ń lo ayé lọ́wọ́ yìí, ìjẹ́ ń bẹ nínú wa tó ní ọlá ju sàábé lọ.
Qala Sheikh Ramadan Abdul Mu'iz.
Sheikh Ramadan Abdul Mu'iz òun ló sọ ọ̀rọ̀ yìí.
Innana afdalu mina sahabati.
Ó ní àwa lọ́lá, àfa alárúbáwá ni, kì í sá àfa alẹ́ wa yìí o, kì í sá àfa Haúsá, kì í ṣe Yorùbá, nínú àwọn àfa alárúbáwá. Ó ní àwa lọ́lá ju sàábé lọ.
Kama.
Nbọ ó ní àwa lọ́lá ju sàábé lọ. Ó ní àwa lọ́lá ju sàábé lọ. Àfi ká máa ṣe báyìí fún wa nílẹ̀ Yorùbá. Yorùbá ò gbọ́ Yorùbá, ọ̀pọ̀ Yorùbá ni ò gbọ́ Yorùbá. Nígbà wọn yẹ pé ńlẹ̀ ìwé kó wọ́ ọ̀kẹ́ àka Yorùbá ńlẹ̀ ìwé mọ́.
Bẹ́ẹ̀ni.
Innana afdalu mina sahaba.
Ọlá lọ́lá ju sàábé lọ.
Kama ballagana sayyiduna Muhammad.
Ọlá nàbì náà ló jẹ́ àmà bẹ́ẹ̀.
Hadith karimi.
Inú àdíìsì alápọ̀nlé.
Haythu qala.
Ibi tá ànábì sọ pé.
Anil mu'minin alladhina lam yu'asiruhu.
Àwọn tí ó bá wọn ànábì láyé.
Inna ajra al-wahidi minhum.
Ọlá tí ẹnìkan nínú wọn tó bá ṣe iṣẹ́ tí sàábé ṣe, tóun náà ṣe jihadi bí sàábé ṣe jihadi, ọlá tẹnìkan nínú wọn.
Adala 50 ajra mina sahaba.
Ó tó ọlá tí 50 sàábé ní.
Wa dhalika.
Mbọ láàdá tẹnìkan nínú wọn, láàdá náà ni wọ́n ń pè lọ́lá, kò ní tá pè láńdáwájú Ọlọ́run, ọlá níjẹ́ bẹ́ẹ̀. Dhalika fadlu minallah. Àyè bẹ́ẹ̀ kọ́, ó ní láàdá tí ẹnìkan nú àlùmọ̀ tòde òní lẹ́yìn ànábì, lẹ́yìn sàhábà, tí ó bá ànábì, tí ó bá sàábé, ọlá tí ń bẹ fún àtẹ̀sán tí ń bẹ fẹ́ lòmíì tó bá ṣiṣẹ́ jihadi dé kùnkùndùn, ó ní yóò tó ládàá 50 sàábé.
Masha Allah. Tó nìkan wá sí.
Tó nìkan wá sí.
Wa dhalika.
Kò sọ̀rọ̀ ọgbọ́n eré o, mo kàn fẹ́ ká lóyún wọn ká wá padà síbi hadisi tó sọ gan tó ti kà.
وذلك لأن الصحابة كانوا قريبين من النبي.
Ó ní torí pé àwọn sàábé, àbáwá Ramadan bun Abdul Muiz, ó ní àwọn sàábé, àwọn bá nàbì ṣe, wọ́n súnmọ́ ànábì, wọ́n ń ríra wọn.
وكان يوجههم.
Ànábì máa wò wọn báyìí, àwọn náà máa wà nábì báyìí.
وأنه لا أحد ينكر شرف الصحبة.
Kò wá sẹ́nìkan tó lè kọ, tó lè ja ọlá sàábé àti iyì rẹ̀ lọ́dọ̀ ànábì níyàn.
وأنهم جاهدوا مع رسول الله.
Àwọn bá ànábì jagun.
ولكن هناك من تمسك
Àmọ́ o, ń bẹ nínú àwọn èèyàn tí wọn ò mọ ànábì, tí wọn ò mọ sàábé, tí wọn ò tiẹ̀ bá óho, àmọ́ wọ́n di ẹ̀sìn mú, wọ́n ló kó ẹ̀sìn òní wó, àwọn èèyàn sì ń sá wọn lọ́gbẹ́, wọ́n sì láwọn ò ní ju òpó Ìsìlámù lẹ̀. Wọ́n ja ogun ẹ̀sìn débi wípé wọ́n fi Ìsìlámù lọ́lẹ̀. Àwọn náà sí àwọn ààyè, wọ́n sì lù ú, wọ́n gbé Ìsìlámù wọ̀bì kan, ó sì gbalẹ̀, wọ́n ja kèfèrí lógun, Ìsìlámù padà rẹ́sẹ̀ fi jòkó lẹ̀.
ولم يرى رسول الله.
Wọn ò sì pàdé ànábì rí.
ودليل ذلك تأكيد النبي أن أجر الواحد منهم
Èyí tẹ́ fi mọ̀ bẹ́ẹ̀, òun ni bá ànábì ṣe kàn án nípa wípé ládàá ẹnì kọ̀ọ̀kan nínú wọn.
50 درجة من الصحابة.
Iná lónìí ọ̀yá wa lọ bẹ̀ ń kó mẹ́ni wọ́n kà yín wọ́n tán wọn. Wájà lọ bí àdìsí tọ́sọ gan.
وأما الحديث المتفق على صحته.
Ibẹ̀ lásòsì. Àdìsí tí àwọn Buhari àti Mùsùlùmí gbà wá.
عن أبي هريرة قال
Ó ń lọ́dọ̀ Abu Hurairah ló gba àdìsí náà wá.
قال رسول الله صلى الله عليه وسلم لا تسبوا أصحابي.
Ọlá Ànábì sọ pé La tasubbu asahabi, ẹ má bú àwọn sàábè mi o.
فوالذي نفسي بيده
Ànábì ni mo fọlọ́run tó ní ẹ̀mí mi búra.
لو أن أحدكم أنفق مثل أحد ذهبا مثل أحد ذهبا
Tọ́wá yẹ pé ẹnì kọ̀ọ̀kan yín mísìlá uhudi òkè udu ni kó di góòdì, kọ́ wa kẹ́nìkan wa kó nu yín, kọ́ wa ná sójú ọ̀nà Ọlọ́run.
ما أدرك مد أحدهم
Kò tó kí lẹ́ ń pè é, kò tó dédé ntí àwọn sàhábì ṣe.
ولا نصيفه.
Kọ́dà kò tó la jìyẹ.
وأما الحديث الثاني
Tẹ́mẹ̀ ń bọ̀ ẹ̀ àpẹẹrẹ yìí nísìnyí, ó jẹ́ àmà wípé gbogbo ń tá a bá ṣe níṣẹ́, kò síbi sẹ́wọ̀n ṣe lè wọ́ da tó a lè bá sàábé. Tẹ́mẹ̀ pa àdìsí kanu. Àdìsí ẹlẹ́ẹ̀kejì.
فقد جاء بسياقات متقاربة.
Àdìsí yìí, àwọn síyákọ̀ rẹ̀, síyákù rẹ̀, ó súnmọ́ ara wọn dáadáa. Ẹ pé ó ṣòro, àdìsí tó ṣòro jà yíyan ni.
عن ثمانية من الصحابة.
Àsàábé mẹ́jọ lọ́wọ́ àmẹ́ lọ́wọ́ àánú rẹ̀, táwọn mẹ́ẹ̀jọ sì da. Abu Salaba mbẹ́mbẹ́.
وعبد الله بن مسعود.
Abdullahi ọmọ Mas'udi mbẹ́mbẹ́, sàábé gidi ni. Abu Umama mbẹ́mbẹ́.
وعتبة بن غزوان.
Utiba Bunu Gazwan mbẹ́mbẹ́.
وأنس بن مالك.
Anasi ọmọ Maliki, ọmọ ọ̀dọ̀ anabi mbẹ́nu àdìsí, òun náà yìí fọ́ fún bẹ́ẹ̀. Abdullahi bunu kíni?
بن عمرو.
Amúri, Abdullahi ọmọ Amúru ọmọ Asi, òun náà yìí fọ́ fún àdìsí.
ومعاذ بن جبل.
Mu'azu ọmọ Jabali tá nàbì ránṣẹ́ lọ Yamani ńjọ́ sí pé ọlọ́lẹ̀ dúró mbẹ́, òun náà wà nú ẹ̀.
ولفظه من الحديث أبي ثعلبة.
Inú àdìsí Abu Salaba, láfsù rẹ̀, ọ̀dọ̀ ẹ̀ ló ti wá.
عند الترمذي.
Ibi Tirmisi, ibi tíra Tirmisi lẹ́ẹ̀ ti báyìí hùn.
أن
Òun náà fara, òun náà ò ṣe é jà yíyan. Tà kọ́kọ́ ń bẹ lọ́dọ̀ sọ yìí Bukhari àti Muslim, kò ṣe é jà yíyan. Ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ Tirmisi, súnà lòun, súnà lòun náà kò ṣe é jà yíyan.
أن النبي صلى الله عليه وسلم
Ọlá anabi wa Muhammad sọ pé
إن من ورائكم أياما.
Anabi ń sọ fáwọn sàábé táwọn sàábé jòkó, anabi ní ń bọ̀ lẹ́yìn yín tẹ́ ẹ bá lọ tán o, àwọn ọjọ́ kan ń bọ̀ lẹ́yìn yín tẹ́yìn bá ti kú láyé tán.
الصبر فيهن.
Ẹni ó bá lè ṣe sùúrù lórí Islam, torí pé Islam ó gbóná, Islam ó gbóná, wọ́n gbóná má mùsùlùmí, mùsùlùmí ó jagun. Ẹni ó bá wà lè ṣe sùúrù nínú nira tó bá rí lérí Islam ńjọ́ náà.
مثل القبض على الجمر.
Ọ masalu.
مثل القبض على الجمر.
Masalu lẹ́kọ́bùdì alẹ́ jamuri, ó ń tọ̀ ń ṣe déédéé ẹni tó di ògùn náà mú, tó ògùn náà ń jó lọ́wọ́ tí ó sì júlẹ̀.
للعامل فيهن.
Lali lali ló lò, lali amilu hẹ́ mufadal.
للعامل فيهن.
Bàbá kéwù jẹ́ lali amilu fi ẹ̀ńnà láàmú láàmú kọ́sàmù kọ́hún bó o sì pé tó kí ìdìbà kan náà ni. Lali amilu.
للعامل فيهن.
Ẹni ó bá ṣiṣẹ́ lásìkò tí mo wíhun torí sẹ́ Ìsìláàmù ṣe.
مثل أجر 50 رجلا. مثل أجر.
Ókè, lili amilu náà ló lò. Barakallahu fika.
حياكم الله.
Èyí ń tọ́ tẹ̀lé wọn ló jẹ́ ń tètè dára mi padà. Lili amilu ń bẹ fún ẹni ó bá ṣiṣẹ́ Ìsìláàmù ńjọ́ náà.
للعامل فيهن. مثل أجر 50 رجلا.
Mísìlù lọ́wọ́ àlò ń bẹ̀ ni.
Mithlu ajri 50 rajulan.
Mísìlù hamsi kí ló pé?
50 rajulan.
Mísìlù amali 50 rajulan, yóò ṣe déédéé ẹ̀san tá a san fún ẹnìkan ṣoṣo tó bá rí bí farada ìyà àti ìnira ìsìláàmù, tó ṣe sùúrù tí ìsìláàmù fi rí bí kalẹ̀, á fún tọ̀hún láàdá tó ṣe déédéé ti 50 sàábé tó bá nàbí.
Wàkọ́lá Wàkọ́lá
50 sàábé. Farabalẹ̀, kò sí ní tó fi dàdí sí inú asanahu al-Albani, asheikh al-Albani. Ṣé Albani ní àdìsí tó dání? Ṣé Albani sọ pé àdìsí tó dání àdìsí taka yìí?
Wàkọ́lá Abdullahi ibn al-Mubarak.
Abdullahi Mubarak wa ní.
Wàzádàní gairu utbati.
Ó ní yàtọ̀ fún útúbà yẹn lómi tún wá fi kún wípé àwọn sàábé wá bèèrè lọ́wọ́ ànábì wípé ṣé ànábì, ṣé àwa ló sì dákọ̀ àbí 50 èèyàn nínú wọn? Ànábì ní àní 50 nínú ẹ̀yin sàábé, bẹ́sàn yín ti tó àti ládàá yóò ti tó ẹ̀yin 50 lákòófẹ́ nìkan ṣoṣo nínú àwọn tí ó wà lẹ́yìn yín, tí wọ́n gbé ìsìláàmù lọ́wọ́, tí wọ́n gbà á mú, tí ìsìláàmù ó sì máa jó wọn lọ́wọ́, táwọn kèfèrí ó wà iná lé wọn lọ́wọ́ pẹ̀lú ìsìláàmù, wọn ò sì ní sọ ìsìláàmù lẹ̀. Àwọn tó bá ṣe bẹ́ẹ̀, wọn ò ní ládàá 50 ẹ̀yin sàábé. Àwọn àáfàá wa sọ̀rọ̀ lórí àdíìsì yìí wípé ó ti sùn.
Wal-qawlu bi tashihi al-hadith ath-thani.
Tẹ̀síwò sọ̀híwò àdíìsì kejì náà, sọ̀híwò lòun náà sẹ́.
Yabdu anna fihi mu'aradatan lil-hadith al-awwal.
Ntí ń tọ́ ní pé ó ti tako àdíìsì tàkọ́kọ́ tá nàbí ní bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan yín bá ń fi gbogbo òkè húdù ṣe góòdì tẹ́ ẹ bá ná sójú ọ̀nà Ọlọ́run, kò lè tó láàdá tá a fún òní tó láàdá sàábí. Eléyìí sì lẹ́ni ọba lè ṣe sùúrù lérí ẹ̀sìn tó ṣe wàhálà nígbà náà, á fún láàdá 50 sàábí. Ṣe máa yí pé contradiction ti wà nù àdìsí méjèèjì?
Fa inna muqtada al-awwal.
Èyí tá lákọ̀ọ́kọ́ ń sọ̀rọ̀ lé lérí.
Anna al-ajra alladhi yaktubu Allahu lil-amali.
Ń jásí wípé ẹ̀san ládàá tọ́lọ́run ọkọ̀ fún fún iṣẹ́ àwọn sàábé tí wọ́n ti kọjá.
li'amali as-sahabati A'zamu min ajri al-amali.
Ó tóbi ju ẹ̀san tí ó sọ san ju èyí tí ó ṣe fún àwọn àlìhùmà tí ń bọ̀ lẹ́yìn wọn lọ.
Idha qama bihi min
Ntí ntá kọ́kọ́ wínú ni.
Idha qama bihi min ba'dihim.
Ọ̀yá ọ̀yá.
Wal hadithu thani.
Àdìsí ẹlẹ́ẹ̀kejì tá a wá kà yìí.
Fihi anna ajra man ba'da
Òun sọ fún wa wípé ajiru àwọn tọ́tẹ̀ láwọn sàábé láti rí àwọn tábẹ̀ ẹ̀yẹ tábẹ̀ ẹ̀yẹ tábẹ̀ yìí ní àwọn àhímọ̀ wa àti gbogbo àwọn àfa èèdò ní.
Fi zamani
Ẹni ọba lè ṣiṣẹ́, tọ́ba lè ṣiṣẹ́ fitna lásìkò tí fitina ń bẹnu Islam.
Wa shiddati.
Ń bọ̀ bá a ti wà yìí ní sẹ gbogbo ilẹ̀ Yorùbá yìí, káwá rí ẹnìkan kọ́ wá jagun ẹ̀sìn ìlú kan nílẹ̀ Yorùbá yìí, kó fi wá di pé Islam wa gbalẹ̀ ń bẹ, wá di pé gbogbo ìlú wa ń bẹ lábẹ́ zimma Islam, ń bẹ lábẹ́ ráyà rìáyà Islam. Ó ti bá ẹni ọba lè ṣerú ẹ̀.
Akthar min ajri sahaba.
Láàdá tí ó gbà lọ́dọ̀ Ọlọ́run ó ju láàdá sàábé 50 lọ.
Wa qad salaka ahlul ilmi fi at-tawfiq bayna hadhaini al-hadith.
Ẹ̀hẹ́n, àwọn onímọ̀ wọ́n lọ lé wọ́n sọ̀rọ̀ lórí àdíìsì yìí, báwo la ti fẹ́ gbára lé.
Wa hallu hadha at-ta'arud az-zahiri maslakayn ithnayn.
Naam.
Al-awwal.
Alákọ̀ọ́kọ́ nú ọ̀nà tí wọ́n fi sọ̀rọ̀ lórí ẹ̀.
Qalu bi anna jami'a a'mali sabiqina min as-sahaba.
Àdìsí àkọ́kọ́ òun jẹ́ àmà pé gbogbo ṣẹ́ tí sàábé bá ṣe láyé
Akthar ujuran.
yóò ní láàdá tí ó pọ̀.
Wa a'zama thawaban.
Yóò sì láàdá, yóò sì lẹ́san tó tóbi ju èyí tí individual èèyàn tó bá ṣe lọ tí èsì sàábé.
Illa amalan wahidan.
Àfi sẹ́ ẹyọ kan nìkan lójú sí àwọn sàábé lọ, al-amru bil ma'rufi wan nahyi anil munkar àǹso nso nso nso.
Wa thani.
Ẹlẹ́ẹ̀kejì àdìs.
Anna al-mutaakhirin.
Òun jẹ́ àmà wípé àwọn tí àwọn mùsùlùmí tó dégbẹ̀yìn yìí náà,
Min alladhina ya'ishuna.
inú àwọn tí wọ́n ń sẹ̀mí
Zamana al-ghurbati lahum.
ní ààyè tí ó jẹ́ pé ìlú tán ti sẹ̀mí òun, ìsìlámù ń jẹ́ àjòjì.
Lahum alayhi min al-ujur.
Wọ́n wá gbìyànjú àti ṣiṣẹ́ ìsìlámù, wọ́n sì nàjà ń bẹ̀, wọ́n gba ẹ̀san tó, wọ́n gba láàdá tó strong, tó wúwo, tí ó tó ti sàábé 50.
Li'annahum la yajiduna ala al-haqqi a'wana.
Torí wípé ńgbà tá ànábì ń bẹ, àwọn sàábé ayé tiwọn, wọ́n ran ara wọn lọ́wọ́ níbi yìí, ẹni wọ́n bá wà ń lu kèfèrí hùn, kò sórù nà lọ́wọ́ fún àfọlọ́hun nìkan.
Allah Allah Allah.
Amma an sabbi sahabati wa hukmuhu.
Náà Yóò dáa fún ibi táwa parí sínú a ti sọ yìí nísìn. Àwa sọ wípé téèyàn bá wá ní bàbá àwọn ọlọ́lá ju sàábé lọ.
Inna Sábà sọ̀há.
Ń bọ̀. Ẹ bá ní bàbá àwọn lọ́la ju sàábé lọ, kọ́dà kò sẹ́sẹ̀ kankan bẹ́ẹ̀, kọ́dà kò sí ọ̀yà sọ ẹ̀sẹ̀ ẹnu tó ní bàbá àwọn lọ́la ju sàábé lọ, kò sàdí ìzọ ibẹ̀ kò sí. Ẹ bá ní bàbá àwọn lọ́la ju sàábé lọ, kọ́dà kò sí ẹ̀sẹ̀ kankan, kọ́dà kò sí problem kankan bẹ́ẹ̀. Tẹ́sẹ̀ bá wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ má dìsí wa, kò sì má yà lùkúrá ń bọ̀, kò sì má yà lùkúrá ni wa. A wà parí ọ̀rọ̀ yìí, a parí ẹ̀ síbí yìí lónìí ná. Ibi a fẹ́ parí ẹ̀ sí ni wípé búbú sàábé tí kò wá ń pariwo pé ha, àwọn bú sàábé, mùdírù bú sàábé, ó ṣe kíni kàtí gbogbo àmọ́ lọ́wọ́ àtàwọn afa àsúfínà ẹni wọn tó ń tà sọ́wọ́ fòtọ́ ọmọ kéwù ọ kàtírà ọ bọ̀tírà yìí ọ mọ nǹkankan wọ́n ń pé mùdírù bú sàábé, ìwọ́n náà bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹlòmíì wa ni èmi o, Ọlọ́run má jẹ́ ń bá wọn bú sàábé láyé èmi o, Ọlọ́run má jẹ́ ń bá wọn bú sàábé láyé èmi o. Kílípù wo ni wọ́n ti bú sàábé?
Mọ̀dí ọ̀rọ̀.
Ọ mọ bí ọ̀rọ̀ ti ń bọ̀. Látẹ́gì fìlà ń sábàbàlì kàlámì wàwákìtàwù wàlìkẹ́yìfà wàlìkàm wàlìmàkánà. Wọ́n tó lè sọ̀rọ̀ lórí ẹ̀ gbọ́dọ̀ mọ ibo ni wọ́n ti sọ̀rọ̀. O ti bá wọn táìmù wo ni wọ́n ṣe prógrámù tán sọ̀rọ̀, kí ló fà tí wọ́n ibo lọ̀rọ̀ tí ń bọ̀ tán fi sọ.
Wàlmátà wàlmàkánà jẹ̀mí.
Wàlìkàm gbólóhùn mélòó ni wọ́n sọ tán ibú sàbí?
Wàlmàkánà jẹ̀mí.
Àyèwò náà ti sọ gan, gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ òde náà wà bílé, gbogbo ẹ̀rọ gbọ́dọ̀ sọ́ọ̀dì ọ̀ wá sọ́ọ̀dì kankan wọn náà bẹ́ jáde pé àná ní mùdí ibú sàbí tí kò wá ó sì rojọ́ rẹ̀ wájú Ọlọ́run bẹ́ẹ̀.
Insha Allah.
Naam, èyí mo á fẹ́ sọ léyìí pẹ̀lú àwọn tí ń wí pé ẹni ọba bú sàábé kún ọ̀pá, kò sí àdìsí ká tó sọ pé bẹ́ẹ̀ yẹn bá bú sàábé kún ọ̀pá. Àmọ́ a máa wá sọ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run níbi káfẹ́ nu èébú àbí ẹnu àtẹ àbẹ́nu èpè káyé bú káyé sàlẹ̀ àmọ́ Ọlọ́run sàsọ wa mẹ́, kọ́má jẹ́ àsì wí, kọ́má jẹ́ àsì sọ débẹ̀, alibarikọ́lá àwọn ẹni Ọlọ́run.
Àmín.
Àmọ́ bàbá Alágége à ń sọ, à sì ń sọ pé bàbá ń ka àkọọ́lẹ̀ ìtàn ni tán fi ń kọ́ àwọn ọmọ akéwú. Bàbá ò bú sàbí.
N tó sì ṣẹlẹ̀ ní.
Ẹni tó sì ṣẹlẹ̀ ni.
Insha Allah.
Tó wà lákọọ́lẹ̀. Ọ̀dà àwa sọ bẹ́ẹ̀ wípé ọ̀dà ẹni ó wá bú sàbí gan-an, torí bẹ́ẹ̀ nù àwọn ọmọ ìyá wa náà tán bú sàbí, bú sàbí dáadáa, tí gbogbo àwọn náà sì mọ̀ pé àbí lágbájá bú sàbí, bí lágbájá bú sàbí tí wọ́n yìí burú.
Tọ́.
Ok, àwa gbọ́ bẹ́ẹ̀.
Kọ́dà tàwọn ẹlẹ́sìn míì náà.
Kọ́dà àtàwọn ẹlẹ́sìn míì wọ́n bú sàbí náà nínú inú sẹ̀ríà, ẹni ó bá bú ànábì
Sallallahu alayhi wa sallam.
Ní sẹ̀ríà ní kí wọ́n pa. Sẹ̀ríà ní kí wọ́n ṣe kí ni? Kí wọ́n pa nílùú sẹ̀ríà.
Bí wọ́n ti ń lò gan-an.
Ó málàjá mi ò tẹ̀lé.
Hayyakumullah.
Ẹni ó bá bú ànábì, sẹ̀ríà ni wọ́n pa nílùú sẹ̀ríà.
Tí wọ́n ti ń lò gan-an.
Kìí ṣe ibi tí wọ́n ti lo sẹ̀ríà, ìtàn ti ń lo kọ̀ọ̀nù. Ìlú sẹ̀ríà, ẹni bá bú ànábì, wọ́n ó gbé lọ sílé ẹjọ́ sẹ̀ríà ní mahakama sẹ̀ríà ni wọ́n ó gbé lọ. Ní kọ́ọ́dí ni wọ́n wà dájọ́ pé ẹ̀ pa, yóò máa jẹ́ lọ chéjì kìíní ẹ̀ sí sólà, yóò máa jẹ́ hadu rẹ̀. Ẹtíkẹ́tì báyẹn, yóò máa jẹ́ hadu.
Níbi wọ́n ti ń lo sẹ̀ríà.
Sábẹ̀ Rasul, ibi wọ́n ti ń lo sẹ̀ríà níyà yín Nàìjíríà yíyà yín, ìdárú rẹ̀ wò ní ń fa wàhálà tá à ń kó sí lónìí.
Masha Allah.
Bí kò ẹnì kan bú ànábì ńlẹ̀ Haúsá, kó wọ́n á gé eléré, kó wọ́n pa, sẹ̀ríà kọ́. Sẹ̀ríà kankan tó sọ bẹ́ẹ̀ kọ́ wípé ẹni wọ́n bá bú ànábì, ẹ̀bẹ́ eré ẹ̀ àbí ẹlẹ́ lóko àbí ẹ dáná sun, kò sí sẹ̀ríà ẹ̀. Wọ́n gbé lọ ilé ẹjọ́ ní ilé ẹjọ́ sẹ̀ríà ló sì gbọ́dọ̀ da.
Masha Allah.
O ti òfin sẹ̀ríà kọ́ ló gbé Nàìjíríà rù. Bẹ́ẹ̀ adárú ẹ̀ wò ńlẹ̀ Yorùbá yàn yín ńlọnu ńlọ kí ni máa ń jẹ́. Bẹ́ẹ̀ bá bú ànábì, olóòṣà ló bú ànábì ni, ẹlẹ́bọ ló bú ànábì ni, lẹ́yìn kọ́ ara máa wò náà kó o ṣe báyìí. Torí pé bí tá a wà yìí, ó ti máa àjòjì ní Ìsìláàmù níyà yìí.
Bẹ́ẹ̀ni. Kì í kú lájò.
Ìsìláàmù èkó lájòjì ńlẹ̀ Yorùbá. Ìsìláàmù sì ń bẹ́bi tí ń pẹ́ gírí kì í yà yín kèrí lé. Ìsìláàmù lẹ̀ Yorùbá ò tí ì rí lé.
Àmọ́ bí ó dé sí gan Ìlọrin ni.
Àmọ́ bí Ìsìláàmù dé tó sì rí lé ń bẹ̀, torí bí jòkó Ìlọrin yà yìí.
Hayyakumullah.
Ìlọrin nìkan ní Ìsìláàmù ti nílé, gbogbo yòókù Ìsìláàmù yìí ń rẹ́ǹtì lé ni. Láti yà yìí, lẹ́yìn Ìlọrin yà yìí nìkan ní Ìsìláàmù nílé, ló ní rúùmù, ó ní yàrá, kọ́ra fúláàtì ní Ìsìláàmù ní gbé yà yìí nílùú àfa Àlímì.
Ìlú àfa Alimi.
Àmọ́ láti gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátá, Ìsìláàmù rẹ́ǹtì lé ń bẹ̀ ni.
Insha Allah.
Títí di sí Ìsìláàmù ò tí ì nílé bíúdì, kì í tí ì nílé fún tiẹ̀ fún rẹ̀.
Ibẹ̀ láti wá ní ẹni ọba wú ànábì á wà nígbà náà á pa ẹ̀dá ogun lẹ́nu, ẹ̀dá ogun lẹ́nu. Èyí ń nu ká tó wá pé ẹni tí o pé ó bú sàábé kí wọ́n wá pé ńgbà náà pé wọ́n pa á. Sẹ̀ríà wo ló fi wọ́n?
Abba, Abba.
Kò sínú sẹ̀ríà.
Abba, Abba.
Kò sínú sẹ̀ríà. Nǹkan méjì náà ní sẹ̀ríà lórí ẹ̀. Àkọ́kọ́ ni kúfúrú, wọ́n kà fara ẹni ọba bú sàábé lọ́nà kan. Ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n má kà fara rẹ̀, kí wọ́n sọ di fásìkì lọ́nà kejì. Àti kínní àti kejì kọ́ wá sẹ́yìn tọ́jú ọtí bàbá Lágége.
Allahu Akbar.
Ọ̀yá bàǹkà.
Inna sabba sahabati anwa'un.
Kéèyàn ó bú sàábé ọ̀nà oníranran ni.
Wa likulli naw'in min as-sabbi hukmuhu al-khassu bihi.
Ọ̀kan nu méjèèjì. Gbogbo ẹ̀, ọ̀kan nu méjèèjì ló ní ìdájọ́ tó dá tó lọ fún.
Faman rama sahabata.
Mẹ́mbà Kéwú kéwú, ẹ gbìyànjú.
Yẹ ké.
Kìí ṣe èyí tí wọ́n ń ké tọ́n kan pé àwọn àfẹ́àrísọ ànáfsálá, èyí ń kéwú, èyí ń kọ́ ń kéwú. Àròyé ló ń ṣe, òun rojọ́, òun rojọ́ lásán. Ìjìnlẹ̀ kéwú òun rè.
Faman rama sahabata bil kufri.
Ẹni ó bá pe sàábé ń kèfèrí, ẹ máa wò ó.
Aw al-fisqi.
Ẹni ó bá pe sàábé yìí kèfèrí ni àbí pòkì ni.
Laysa kama ramahum bil bukhli.
Ó yàtọ̀ fẹ́ni tó pe sàábé láhùn.
Aw da'fi ar-ra'yi.
Àbẹ́ni tó pe sàábé ní dẹ̀dẹ̀ wùrẹ̀ ọ̀gbọ́.
Hayyakumullah.
Allah.
Èyí tí baba Lágége pè ní wọn pé wọn ní Abu Musa al-Ash'ari pé yín dẹ̀dẹ̀ wùrẹ̀ ni, pé ó tutù, pé ó tutù. Ìtumọ̀ tutù lẹni tí ẹni tó bá jẹ́ tù tí ò lápọn rárá, ẹ pé ẹ tí ò burú, wọn máa fẹ́ gbé kàn án kọ̀ lápọn wa níbi bẹ́ẹ̀ bá ti yàn sí náà ni ẹ yàn án. Ẹni tán máa ń yàn jẹ òun náà pé ó tutù, wọn ni ó tutù púpọ̀, èyí ṣe wọn sì wá yàn jẹ, ó sì wá dákẹ́ òun mu.
Allah.
Dẹ̀dẹ̀ wùrẹ̀ náà, ẹni tí tó kàn Tí ò máa yẹlẹ jọkàn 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 máa wo báyìí dọ̀, ọkàn máa wo kó wá nbí ẹ bá ti ṣe é sí gbogbo ọ̀kan.
Tí ò máyé le. Hayyakumullah.
Èyí ń ò sínú síbáàb.
Wọ́n yàtọ̀ síra wọn.
Èébú kọ́hún, èébú kọ́hún kọ́ máa sọ eléyìí ní sì yọ sọ ọ̀pọ̀lọpọ̀ ẹni tá à ń pè láàfà tá a láṣáájú wa nù mímọ̀ ni yóò tún wá sọ̀dọ̀ aláìmọ̀kan. Ẹ gbọ́dọ̀ mọ tàrífàtù gbogbo lóga kọ̀ọ̀kan nínú lóga Yorùbá, kẹ́ wá fi ṣe mọ̀kọ́ránà pẹ̀lú lóga Lárúbáwá. Naam.
Wa yakhtalifu al-hukmu fi man sabbahum jami'an aw aktharahum.
Ó tún yàtọ̀ fún ẹni ó bá bú gbogbo sàábé pátá àbẹ́ni ó bá bú ọ̀pọ̀ sàábé. Ìyàtọ̀ bẹ́ẹ̀ o. Ẹni ó pé gbogbo sàábé ànábì tó bú wọn, tó pè wọn kèfèrí, àbẹ́ni tó ní àwọn báyìí nù sàábé ànábì ó bú wọn, ó fa àwọn yòókù lẹ̀. Ó bú àwọn tó pọ̀ jù, ó fa àwọn tí ó pọ̀ lẹ̀. Àbó bú àwọn tí ó pọ̀ jù, ó fa àwọn tó pọ̀ lẹ̀. Gbogbo eléyìí ló ní ìdájọ́ kọ̀ọ̀kan.
Aw yakunu sabbu li ba'dihim aw li fardin minhum.
Àbí kó bú ẹnìkan, àbí kó jẹ́ pé ẹnìkan ṣoṣo ló bú, bíi kéèyàn ó bú Àlí nìkan.
Amma man sabba sahabata bil kufri.
Ẹni ọba wa pe sàábé ń kẹfì, tó bú sàábé pé kẹfì ẹ Abubakar àti Umar lẹ́nu rẹ̀, tó bá ní kèfèrí ni wọ́n, àbó pé ẹ Abubakar àti Umaru èèyàn bú ni wọ́n, ẹni ànú ni wọ́n, kíní kan lẹ́nu rẹ̀ tí ń wí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀ tí ń fi ń bú wọn, àbí kó fi rí dàrò yín wọn ìpẹ́ ni pé àwọn èyí wọ́n ṣe mùsùlùmí gidi, kó wí bẹ́ẹ̀ lẹ́nu rẹ̀, ẹni ọba sọ bẹ́ẹ̀.
Li jami'ihim aw mu'zamihim.
Gbogbo wọn ló pè é ní àbí àwọn tọ́pọ̀ nù wọn.
Fala shakka fi kufrihi.
Kò sí láì kò sí iyèméjì ń bẹ, kèfèrí nù.
Li'anna al-ilma al-hasilu.
Torí pé ìmọ̀ tí ń bẹ ńlẹ̀ Inú súnà àti alukurani
min al-kitabi wa sunnati. Adalla ala fadlihim.
Ń tọ́ka lérí pé àwọn sàábé yẹn lọ́lá ní pọ́nbélé tí ò sí nǹkan kan tó yẹ pé ọlá ń bẹ fún wọn, a sì gbọ́dọ̀ gbé wọn sínú ọlá. Tó bá ti wá yọ wọn kó nu Islam, tó wọn di kèfèrí, ó ti di kèfèrí nù ni. Bó ṣe ń bọ̀, bó ṣe lo kèfèrí déwájú Ọlọ́run nù, èyí òun ni wọ́n ń pè léèbú.
Wa man ankara ma huwa qat'iyyun.
Àìní ọba wa kọ àdìsí àtàlùkùránì yìí, ó ń tọ̀hún ti ṣàyè mórí nu níta fi wọ̀nyí òun torí pé àdìsí ànábì sọ pọ́lọ́lá ni wọ́n.
Faqad kafara.
Tó bá fi wá yẹ̀ yí ọlá yẹn mọ́ wọn la, tó pè wọ́n ké, tó bú wọn kónú ìsìlámù, wọn náà ti di kèfèrí nù. Ẹlẹ́ẹ̀kejì.
Wa madhhabu al-malikiyya.
Sọ́ọ́rí ẹlẹ́ẹ̀kejì òun ni kéèyàn wá ní Sàábé kan pé ọ̀làhùn sàábé ẹ̀ wá ń sọ̀tàn bọ̀ wá ní sàábé òun láhùn, ànábì wa ń tọrọ nǹkan lọ́wọ́ kò fún lápèjúwe, ọ̀làhùn púpọ̀, àbí sàábé òun òun ó tutù, ó ti bá wọn, àbí sàábé òun akọ ẹ̀ làákàyè rẹ̀ ò gbé àdíìsì tó kí wọ́n máa sọ pé iná làwọn ẹlẹ́mọ̀jáde wa tàdíl wọ́n máa jàráhà làákàyè sàábé mi wípé lágbájá àrípé làákàyè rẹ̀ ò gbé àdíìsì máa gbàgbé nǹkan, àbí lágbájá wọn kẹfín sí ipò ti parọ́ rí pé máa parọ́, àbí lágbájá wọn ká a má kò dúró déédéé pẹ̀lú ànábì dáadáa, wọn á ká a má báyìí. Gbogbo orú nǹkan òun kìí ṣe èébú sàábé, èébú kọ́hún.
Laysa bi kufrin.
Ó ti yé. Èyí ń wòye ṣe kè, èyí ń wò sọ̀yàn di kèfèrí.
Bal fiskun.
Ó ti yé báwọn tọ́ èyí ń kọ́ ní físíkù, èyí tá à ń pè ní físíkù lèyí tọ́ ọ bá parọ́ mọ́ wọn, tọ́ ẹ pé ntí ò ṣẹlẹ̀ tí ò sí nù àládàá rẹ̀, àdámẹ́tọ̀ bí a rẹ̀ lọ bá lẹ̀ mọ́ wọn, físíkù nìyún. Tí èyí bá ti sọ̀rọ̀ kúfùrù ló fi ròyìn wọn. Àmọ́ tó bá yẹ pé ọkàn ròyìn bọ́lọ̀ ń ti dá wọn, ó ti yé wọn, àbí nǹkan tí wọ́n ṣe ń yà yìí, àwọn àáfàá kà kún wípé wọ́n ṣàbòsí fún lágbájá, wọ́n kà kún pé báyìí, gbogbo èyí ń laysa kúfúrán wàlà fìsìkà.
Masha Allah.
Èyí tó wá le jù gan-an fẹ́ni wọ́n bá pe sàábé ní kèfèrí gan-an, wọ́n lẹ́ẹ̀ tún gbọ́dọ̀ pa ẹ kàn mọ̀ pé ń tọ̀ wọ́n kèfèrí ni, kọ́dà kò sí ìyà tí ó jẹ
lọ́dọ̀ wa.
Lọ́dọ̀ wa. Èyí tó bá ti wá já sí wípé ó wá kó gbogbo àwọn sàábé pọ̀ pátápátá, òun nìkan ni ó ní jìyà. Tó bá ní gbogbo sàábé o kèfèrí ni wọ́n lẹ́nu rẹ̀, òun ni wọ́n fún ní jìyà. Èyí àwọn ni wọ́n ní kó wọ́n tì í má lé, kó wọ́n fìyà jẹ díẹ̀, wọ́n wàá kọ́ ọ lẹ́kọ̀ọ́ nípa Alikitaabu wa sunna, wọ́n wàá ṣàlàyé ẹ̀ fún pé kò yé nu.
Níbi tá sì ti lo ṣẹ̀ríà.
Ìbọn bá ti máa wọ́n ti máa kọ́ lẹ́kọ̀ọ́ pé òye nígbà tí ọba yẹn jáde yóò ti gbọ́ yé, kò ní ṣe bẹ́ẹ̀ ma. Nílùú tí wọ́n sì ti ń lo sẹ̀ríà nìyí wọ́n ó ti wáyé, kì í ṣe bí tí wọ́n ti lo sẹ̀ríà. Gbogbo nǹkan tí ò lè rèé táwọn èèyàn sì gbọ́ gbogbo tá a wí yẹ báyìí.
Gbogbo ẹ̀ náà gbọ́ yéye, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́.
Ọ̀tọ̀ ni ká kéwú, ọ̀tọ̀ ni ká tọ̀, ọ̀tọ̀ ni kó yé wa, ọ̀tọ̀ ni ká wá lè pírẹsẹ̀ntì ẹ̀ kalẹ̀. Àwa pírẹsẹ̀ntì ọ̀tọ̀ wa ni kọ́ wọnú làákàyè ẹni wọ́n fẹ́ gbọ́, tí làákàyè kó wa ó sì jọra wọn, yóò máa lè wọnú làákàyè wọn kálukú, yóò máa ṣiṣẹ́ ní hasiba mìkìdáàrú òkúli wọn.
Gbogbo ẹ̀ wá lọ́lọ́run wá bẹ̀yìn.
Ṣé lóòótọ́?
Wàláhì. Kéèyàn ò lè ké, kó lè tọ́, kó tún wá gbọ́yé, kó tún wá lè pìrìsẹ́ǹtì ẹ̀, kó tún wá yé.
Tọ̀. Tọ̀. Tọ̀.
Kọ́dà ń yé àwọn ẹlẹ́gàn.
Allahu, kí ló pé?
Ń yé àwọn ẹlẹ́gàn.
Ó yí ẹlẹ́gàn.
Ń yé wọn.
Ní gbogbo tí ń sọ látàárọ̀ yìí.
Wọ́n dákẹ́, wọn ò lè sọ̀rọ̀ ni. Ń yé wọn.
La ilaha illallah. A jẹ́ pé alibarika babalágége náà nù ni. Ọlọmọsá jájá nfààní wọn jẹ pé ọlá Muhammad Rasulullah.
Àmín. Àmín.
Ó kù lẹ́yìn, àmọ́ ẹjẹ́ aṣọ di ìgbà mi magari ti wọlé, so ó ti ẹ̀ ti ó wọlé kọ́, ó ti dé yẹn ni kí aṣàdúrà fún gbogbo àwa jàmá, kọ́lọ́hún ọ̀sán yín lẹ́sàn olóore, alibarika ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá Muhammad Rasulullah, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam, ọlá sallallahu alayhi wa sallam. Gbogbo ẹni babalágége ti yanjú.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ẹ̀ wọ́n ti yanjú, tẹ̀fsírì làwọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Àwọn alágége ti yanjú gbogbo nǹkan, tẹ̀fsírì làwọn ṣe. Àmọ́ máa kéwú tí ọba máa mú kí fún àfa rẹ̀, bóun ní ó ṣe máa tẹ̀fsírì ṣe? Wọ́n tẹ́ pé àfa rẹ̀ gun òyí ọ.
Wọ́n bú afá rẹ̀, ó wá láàmú.
Ó yẹra rẹ̀, ọ̀rọ̀ àfa rẹ̀ gun òyí ọ. O ṣe o lè understand tán bá tiẹ̀ hàn àfa rẹ̀ tán hàn mọ́ báyìí lérí ọ̀rọ̀ kan, báwo ni wọ́n ọmọ kéwú ti fẹ́ wípé ojú ọ̀nà làfa wa wà?
Bẹ́ẹ̀ni.
Àbí àwọn àfa wo sí lójú ọ̀nà? Ó wí kan bẹ́ẹ̀. Òun ni gbogbo ń tẹ́rí tí à ń wí tàbá ẹ̀sẹ̀ àdúnákà tá a sì sọ lẹ́ẹ̀kan, ó ti yé báwọn kẹ̀kẹ́ pa bá kàfá ẹ̀sẹ̀ àdúnákà o.
Àwa ń sọ yìí. Ó ti jẹ́nu.
Bó ti jẹ́nu ni a sì máa yà wá ni tọ́ ikú ọ̀bá rí bẹ́ẹ̀ ni kọ́dà bá àbá sọ pé àfẹ́ ẹ̀sẹ̀ àdúnákà ah ń tẹ́ ṣe yóò dá a sọ̀rọ̀ adákẹ́ báyìí, ara máa wò wọ́n. Àmọ́ ńgbà bá rí nǹkan wípé ń tábà wí ókè ókè ọ̀tọ̀ mọ́, torí àfa kò ní sọ tí yóò sọ tí ó tún wá bú
àwọn sọ̀hábà.
Mú tí ó tún bú mọ́ríkàsì.
Tọ́.
Ẹ nǹkan àwọn àfa ká tún lè múra sí dáadáa.
Tọ́, ó dọwọ́ wa, ẹ dákun.
Ẹlòmíì ọ̀tọ̀ Lárúbáwá, ọ̀tọ̀ ní kéwú. Ẹnìkan kan jò ní ó ní òun fẹ́ kí a bá mùdírù alukọ̀ tí wọ́n bá ṣe nísìn, Lárúbáwá ni kún fi ṣe gbẹ látòkè délẹ̀ ní àá, Lárúbáwá ni kún ṣe láti òkè délẹ̀.
Tọ́ba wa ń sọ
Ń bọ̀ wá, ń bọ̀ fún àwọn ọmọ Lárúbáwá tí wọ́n fẹ́ bá sọ̀rọ̀. Ẹ wo làákàyè kékeré, làákàyè bíi tọ̀dọ̀ àgùntàn. Ṣé fún àwọn ọmọ Lárúbáwá tí wọ́n fẹ́ bá sọ ọ̀rọ̀, ṣé pírọ́jẹ́tì wọ́n ń ṣe ni àbẹ́ Sáàmù wọ́n ń ṣe?
Àbí wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀.
Lára àwọn wà.
Wa ma arsalna min rasulin illa bilizani qawmihi.
Níta fi rán wọn nu. Sọ ọ̀gbọ́ lárúbá lẹ́nu bàbá rí ni. Àbá ṣe wá di tuntun fún ọ wàlẹ́ àlùkùwá lárúbáwá lóga lásán ni. Lárúbáwá kọ́ ni mímọ̀. Èmi ń sọ fún ọmọ lẹ́nìkan tó yẹ pé Saudi ló gbé tí bá ń sọ lárúbáwá wọn ó tó lójú àfa òun obìnrin sì ni. Àbí ẹ bẹ́ẹ̀ ma tí bá ń sọ lárúbáwá ò ní gbọ́ ohun tí ń wúye ọ̀dẹ tí wọn ò bí ọ̀dà ọ̀dẹ tí kò tó gbọ́ ohun tí ń wúye àrọ̀bíyà fúsàhà ó ti wá ẹni àwì ẹ bá gbé tíra fíkì fún kọ̀mọ́.
Ó kàn gbọ́ èdè.
Ọ̀yẹ́ ló gbé dè nígbà pé bẹ́ẹ̀ ló gbé láti kékeré, ó sì tún lọ́kọ̀ ń bẹ òbí mọ́ mẹ́.
A tó ń bèlè bàbá gbọ́, wọ́n kàn máa mà wọn sọ mọ́ ni. Nítorí pé a ti rí àwọn kílípù tí wọ́n ti ń sọ lárúbáwá rí.
Àánú ọ̀gbọ́ níjọ́ àwọn Haúsá wọn jò ní ìtàn sọ fún wa.
Bẹ́ẹ̀ni.
So Lárúbáwá èdè lásán, èdè lásán, Alukurani ló gbé níyì.
Allah.
Insha Allah.
Allah. Allah.
So torí ẹ Yorùbá náà wọ́n máa sọ fún ọ kó lè yí ọ. Èèyàn sọ Yorùbá fún ọ kò yí ọ, òun sọ Lárúbáwá fún ọ, bó ní ó ṣe yí ọ?
Kò lè gbọ́ kankan mọ́.
Njọ́ tó bá fẹ́ gbọ́ ti Lárúbáwá ẹ̀hẹ́n ọ ẹsẹ̀ wa lọ márkàsì, wọ́n wà ọmọ wa sọ Lárúbáwá sí wọn, àwọn ọmọ adọ́ lóhùn. Àmọ́ ní halkọ́ o, Yorùbá ni bàbá ọmọ fi ṣe fún ọ, kọ́ máa jẹ́ ìsìn fún ẹni ọkọ Eléyìí bí ó ti rí nu.
Nǹkan náà.
Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin.
Alhamdulillah.